Ní mọ̀mọ́ wọn ní àwọn náà mọ̀ pé Nàìjíríà ò lọ déédéé, àwọn mọ̀ pé ebi ń pa àwọn èèyàn, àwọn mọ̀ pé ìṣẹ́ ó ń ṣe àwọn èèyàn, àwọn mọ̀ pé inú àwọn èèyàn ò dùn. Ah! Àṣé mọ̀mọ́ náà mọ̀.
Ọmọ o.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Tọ.
Kí la lè sọ lórí ẹ̀bẹ̀ tí mọ̀mọ́ bẹ̀ yẹn?
Ẹ ṣé Aláàjì. Ṣe rí, kò sí ẹni burú mọ̀, ó kàn wẹ́ni tó máa sọ fóun ni.
Ok, lọ́dà pé DJ Babs máa sọ rọ̀lẹ́.
Ah, ṣe rí ìyàwó president Aisha Buhari tó ń bẹ̀bẹ̀ tó ń tọrọ àforíjì, ojú ẹ̀ ò fọ́, etí ẹ̀ ò di, etí mọ̀mọ́ ò di o. Wọ́n rí i pé nǹkan ò lọ déédéé. Ṣebí kó tó di pé ọkọ wọn náà di ààrẹ orílẹ̀-èdè, ṣebí àwọn èèyàn náà ti jẹ́ ààrẹ ní Àwọn kan ló ti ń jẹ́ ààrẹ bọ̀ tẹ́lẹ̀.
Pé àwọn kan ló ti ń jẹ́ ààrẹ bọ̀ tẹ́lẹ̀.
Àwọn náà dẹ̀ wà ní orílẹ̀-èdè Nàìjíríà tán rí bí nǹkan ṣe rí. Àwọn náà dẹ̀ compare bó ṣe wù kán lówó tó, wọ́n mọ̀ pé kì í ṣe iye tí àwọn ń ra nǹkan nígbà tí àwọn míì ń ṣe ààrẹ orílẹ̀-èdè ni wọ́n ń rà nígbà tí ọkọ wọn ṣe ààrẹ orílẹ̀-èdè. Fún àpẹẹrẹ, ká mú ọ̀rọ̀ epo, fuel. Ṣé iye tí wọ́n ń ra diesel nígbà tí àwọn kan ń ṣe ààrẹ orílẹ̀-èdè táwọn ẹlòmíì ń ṣe, ṣé iye yẹn làwọn náà rà? Torí kò sí bó ṣe burú tó, wọ́n á ṣàlò epo, wọ́n á jẹun, wọ́n á ra àwọn nǹkan náà tí àwọn mẹ̀kúnnù náà rà.
Olúwa rẹ̀ á fi epo sínú mọ́tò.
Bẹ́ẹ̀ ni, á dẹ̀ mọ iye tó jẹ́ pé ìyàtọ̀ ti wà.
Ráìsì gan tó gbówó lérí, ó jẹ́ oúnjẹ tó jẹ́ pé ó pa mẹ̀kúnnù àtolówó pọ̀.
Àtolówó pọ̀.
Olówó oúnjẹ ráìsì.
Bẹ́ẹ̀ni.
Mẹ̀kúnnù náà ń jẹ.
Bẹ́ẹ̀ ni.
Olówó oúnjẹ pọ̀ mọ́, mẹ̀kúnnù oúnjẹ pọ̀ mọ́.
Ẹ̀yin ayébọ̀bọ̀, ẹ̀yin ní APC pé ẹ̀yin ló kàn báyìí, ẹ ti ní ká gbé kínní wá.
Àwa la wà ń bẹ̀, àwa náà ló kàn.
Ok, ó tiẹ̀ ti dáa.
Ṣe ti rí confusion?
Ó ní irọ́, ó tiẹ̀ ti dáa. Ẹ mọ̀ pé ó fi dáa, wọ́n fi máa bá wa dáhùn gbogbo ìbéèrè tó pọ̀ náà ni.
Kò sí wàhálà.
Wọ́n lé lẹ́yìn ló kàn.
Wọ́n láwọn làwọn wà ń bẹ̀, àwọn tún ló tún kàn.
Wọ́n níyàwó ọ̀gá yín, wọn kì í gbé Nàìjíríà. Wọ́n ní Buhari ni wọ́n ní Dubai ni wọ́n ń jókòó sí, ọkọ wà Nàìjíríà.
Dubai.
Ńjọ́ tẹ́ ti ń gbọ́ táwọn ààrẹ ti ń jẹ́ Nàìjíríà, ǹjẹ́ ẹ gbọ́rú ẹ̀rí? Tẹ́ bá wálẹ̀, tẹ́ bá gbọ́ rí, ẹ̀ dárúkọ ẹni yẹn fún wa. Tẹ́ bá wálẹ̀ ẹ̀ gbọ́ rí, kí lẹ lè sọ́n pa ẹ̀?
Ẹ ṣeun olóòtú.
Bá tiẹ̀ gbé kinní ọ̀hún lé lọ́wọ́, ètò àfojú yín rí.
Ẹ fẹ́ la.
Ẹ ṣeun olóòtú. A kí gbogbo àwọn tí.
Àwa náà, ẹ má wulẹ̀ kí wọ́n dáhùn béèrè, ẹ má wulẹ̀ kí wa mọ́. Wọ́n wo DJ Babs.
Nípa ìbéèrè tẹ béèrè pé ìyàwó ààrẹ olókọ ló gbé ìlú òkèèrè.
Ẹrù díje.
Kọ́kọ́ máa gbé lọ́tọ̀, káàrẹ kí ààrẹ máa gbé Nàìjíríà.
Wọ́n níbi kan nìkan tí máa ń bẹ̀rẹ̀.
Ah, nǹkan burúkú ló bẹ̀rẹ̀ yìí o.
Ẹ ìyàwó ààrẹ
Lẹ́ ń sọ̀rọ̀ lẹ́mí túpétúpé yìí.
Àláyà wọn já.
Àyàwó òjá wọlé tó bá jẹ gbè ní òkú.
Ẹ máa ṣíà gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ lólùfẹ́ tẹ́ wà lórí ìlà.
Wọ́n ní bá a wí àákù bí àwí ọ̀run là ń lọ.
Yorùbá ló sọ bẹ́ẹ̀.
Ìyàwó president wa, ó ṣe ó kú díẹ̀ káàtó.
Òkè ẹ pàjọ́ fáyé bọ̀bọ̀.
Ayé bọ̀bọ̀.
Wọ́n tiẹ̀ bí wọ́n tiẹ̀ ní sòtọ́rọ̀ míì mọ́. Wọ́n sọ yìí.
Wọ́n sọ yìí.
À ń sọ̀rọ̀ la ṣe ń sọ ilé.
Ok, ẹ̀ ń sòtọ́rọ̀ ni.
À ń sòótọ́ ọ̀rọ̀ la ṣe ń sọ ilé.
Ẹ múra.
Àwọn ọ̀rọ̀ mi wà tẹ́ a máa ń yí, tẹ́ a máa ń yí dorí ẹ̀ kodo.
Ó wọ́, ó tiẹ̀ wọ́, ó tiẹ̀ wọ́ pátápátá ni. Tó tiẹ̀ fi mú ìyàwó ààrẹ jáde kó tiẹ̀ mọ sọ pé òun ń bẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìdójútì ni fún wọn.
Nígbà tí ò táwọn náà lọ.
Ibi àwọn èèyàn kan dẹ̀ wà ń gbóríyìn fún pé ó try kó tiẹ̀ sòtọ́rọ̀.
Ah, ah, ó ṣe bẹ́ẹ̀.
Dípò tiẹ̀ sòótọ́,
Ṣé ẹ̀yin fẹ́ kọ́ máa parọ́, kọ́ máa support tí ò sí ni?
Kó máa bo nǹkan tí ò sí, kó máa cover ọkọ ẹ̀.
Ẹ bá ń béèrè lọ́wọ́ wọn o.
Bí ẹnìkejì mi ṣe sọ lẹ́ẹ̀kan pé ìgbà tán débẹ̀, nǹkan wọn lórílẹ̀‐èdè Nàìjíríà, ká má tanra wa jẹ. Níbi tí gbogbo àgbáyé dé lónìí, kò sẹ́ni tí inflation ti kó attack ní gbogbo àgbáyé.
Insecurity ńkọ́?
Kò sẹ́ni tí inflation ti kó nǹkan tí wọ́n sọ ni mò ń dáhùn sí lọ́wọ́.
Electricity ńkọ́?
Ok, àmọ́ ok, wọ́n lè ṣe máa bí àwọn ní insecurity.
Nǹkan wọn ọ̀wọ́n eléyìí wọn ní gbogbo àgbáyé, kò sẹ́ni tí inflation ti kó attack.
Ok.
Ṣùgbọ́n ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórílẹ̀‐èdè Nàìjíríà.
Pé ká tún máa dúpẹ́ ibi tá a ṣe bá dé yìí.
Ká máa dúpẹ́ pé tiwa ò jù báyẹn lọ. Ìbò tá a bá dé àwọn orílẹ̀-èdè míì, àwọn ọmọ pé nǹkan tí wọ́n ń fojú wì kò tó nǹkan táwọn ń fojú lórílẹ̀-èdè Nàìjíríà. Tá a bá ń sọ̀rọ̀ economics, tá a bá ń sọ̀rọ̀ market, káwa dúpẹ́ tiwa lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ jọ̀ọ́ Alhaji, ẹ jọ̀ọ́ Alhaji, ṣé rí Ayé bọ̀bọ̀.
Ìyẹn lórí ọ̀rọ̀ oúnjẹ àbí?
Lórí ọ̀rọ̀ oúnjẹ àti lórí ọ̀rọ̀ cost of living Nàìjíríà.
Nǹkan tí mo
Ká tún dúpẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà níbi tá a wà lóòótọ́. Tá a bá dé lu mi, wọ́n ní pé ẹni tí ó bá dókòwò abẹ́ ẹlòmíràn yóò sọ pé oko wa bá tóun.
Òun ló tóbi jù.
Owó
Ṣùgbọ́n ayé bọ̀bọ̀, ẹ má gbàgbé pé àwọn orílẹ̀-èdè tẹ́ fẹ́ máa compare pẹ̀lú Nàìjíríà yẹn, wọn ò nírú resources tí Nàìjíríà ní o.
Ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi.
Ọ̀dà, ẹ má bínú, à ń gbọ́ yín.
À ń gbọ́.
Wọn ní resources Nàìjíríà ní, ṣùgbọ́n àwọn náà ní resources.
Yo, ah.
Tá a bá ń fi African countries lọ wé another African countries, àwọn náà ní resources táwọn náà ń benefit. So tá bá dẹ̀ sọ̀rọ̀ Nàìjíríà lónìí, tá a bá ń sọ̀rọ̀ epo, tá a ń sọ̀rọ̀ oúnjẹ, tá a bá fi ń wé African countries míì, Ó tiẹ̀ ká máa fìyẹn kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà.
Ká máa dúpẹ́.
Kọ́kọ́ sọ níbẹ̀rẹ̀ tó pé ipe à celebrate 62nd Nigeria independence, ká máa dúpẹ́.
Ká máa dúpẹ́.
Pé ó tiẹ̀ bá wa láyé. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ dọjọ́ yẹn tí ò sí láyé o.
Ǹjẹ́ ká dúpẹ́ pé ìyàwó ààrẹ wa kò gbé pẹ̀lú ọkọ?
Ká dúpẹ́.
Inú independence, ṣé a lè dúpẹ́ pé ìyàwó ààrẹ wa o wọ́n gbé pẹ̀lú ọkọ wọn?
A lè dúpẹ́ torí pé nǹkan tó ti ní lójú ni.
Ok, a lè dúpẹ́ lórí yẹn.
A gbọ́dọ̀ dúpẹ́ lórí yẹn.
Ok.
Nǹkan tó ti ní lójú ni.
Ẹ jẹ́ n bá ń kọ wá síbi, ẹ̀yin náà ti ní wà, wọ́n bá ń kọ wá.
Ìyàwó ààrẹ, tá a bá wo àwọn ìyàwó ààrẹ àná, tá a bá wo ìyàwó former president Jonathan kọ, Ibrahim Babangida.
Jonathan. Ok.
Tá a bá wo àwọn gbà yẹn, tá a bá wo àwọn ìyàwó ààrẹ gbà yẹn, wọ́n gbé àwọn ètò jáde nípa ọ̀rọ̀ obìnrin.
Tẹ́sẹ̀ ń dùn.
Tá a bá ń sọ̀rọ̀ better life for women, àwọn ètò ètò better life jáde tó dẹ̀ kárí gbogbo state governors wide.
Ẹ sọ tinú mi bẹ́yẹn.
Ṣùgbọ́n ìyàwó ààrẹ tiwa, ètò táwọn gbé jáde ni káwọn lọ jókòó sí Dubai, ká máa ṣe make up bẹ́ẹ̀.
Ẹ ilé òdùn mọ́ wọn nù.
Ètò wa, ètò ẹ fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wa yìí bọ̀bọ̀.
Tẹ̀ fẹ́ bí irọ́.
Ṣe fẹ́ ọ̀ya, ẹ sọ̀rọ̀.
Mo fẹ́ reply ọ̀rọ̀ wọn ni, but mi mọ̀ bóyá ẹ gbà mí láàyè.
Ẹ ọ̀ya.
Kí n carry on.
Ẹ gbẹgbẹ rival náà kú Àdúpẹ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bí gbogbo èèyàn ti ṣe mèmí, Balógun Babájídé lórúkọ tèmi, tí gbogbo èèyàn mọ̀ sí DJ Babs J.
Ẹ ṣeun.
Èmi ò báyọ̀ kankan jà.
Ọmọ òbẹ́ nìkan jà, ọmọ ń kí gbogbo lé.
Bẹ́ẹ̀ ni o, àmọ́ nǹkan kan lèmi kàn fẹ́ béèrè lọ́wọ́ wọn. Àwọn nǹkan kan ni mo fẹ́ kí wọ́n.
Ẹ̀yin tẹ́ wà lórí là bẹ́ẹ̀ ṣe ń ṣí àyà tí ń rí, ẹ túbọ̀ máa ṣí ẹ.
Àwọn fúnra wọn náà wọ́n ti fẹnu ara wọn sọ.
Ẹ túbọ̀ máa ṣí ẹ.
Wọ́n ti fẹnu ara wọn sọ. Wọ́n ti fẹnu ara wọn sọ. Wọ́n ní ntíyàwó ààrẹ ṣe Kò dáa, ní pé ó sọ ọ̀rọ̀ jáde ṣètì ní pé àárín yẹn èmi ò fi taratara gbà, mi ò fi taratara gbà fún wọn.
Wọ́n ní kò dáa. Kí ni kí ni mistake tẹ yọ nínú ẹ̀?
Ìdí dẹ̀ ni Ìdí ni pé ṣé ọ̀ràn ni kéèyàn sóòótọ́ ọ̀rọ̀?
Àwọn rò pé tó àṣírí àwọn pé kò yẹ kí màmá sọ bẹ́ẹ̀ yẹn ni.
Àṣírí tó ti ń bò látijọ́ ọjọ́ yìí, tọ́lọ́run dẹ̀ ti ń bá wa tú.
Ẹ because ara ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Ó dùn ayé bọ̀bọ̀ pé màmá tó àṣírí sá.
Ẹ máa Ṣẹ́tìrí o, ṣẹ́tìrí o, ṣẹ́tìrí o, kò ṣe kí wá lóde
Ó ká wọn lára.
Nǹkan tó sọ kò tó àṣírí.
Kí wá ló ń bí, kí wá ló ń dùn yín bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ tó sọ ò dáa?
Ọ̀yà ọ̀yà, wọ́n ní kí ló ń dùn yín? Wọ́n ní kí
Ẹ tó dáhùn ẹ̀.
Wọ́n tó béèrè pé ọ̀rọ̀ tó sọ ò dáa, ọ̀rọ̀ tó sọ dà on her own opinion, but ìdójútì ni fún un.
Bẹ́ẹ̀ ni, because ẹ ṣe nǹkan.
Ọ̀rọ̀ tó sọ ò dáa, Yorùbá là ń sọ. Ìdójútì ni fún ẹni tó ń gbé Dubai tí kò gbé pẹ̀lú ọkọ, tí kò ṣe ojúṣe as ìyàwó orílẹ̀-èdè, tí kò
Ṣé wọ́n láyè?
Ó dáa.
ní tó gbé kalẹ̀.
Ó dáa.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Ìyẹn ò dé ní pé káwa ló kàn ká má wọlé.
Mo ń bọ̀, mo fẹ́ béèrè kinní kan. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ tí ìyàwó ààrẹ sọ yẹn, tí àwọn kan sọ pé kò yẹ kó sọ, wọ́n nítorí pé ìdójútì ni, wọ́n ní ó ti jẹ́ káwọn ẹgbẹ́ alátakò àtàwọn Yorùbá Nation ní point pé ah ah, mọ̀mọ́, ọ̀rọ̀ yìí ẹ̀ bá mọ̀ tí kódà òbẹ́ta kẹ́ ẹ má sọ̀rọ̀. Mo dẹ̀rù kó mọ̀mọ́ rò pé káwọn sọ bó ṣe wà nínú àwọn.
Ara wọn ò bá ní.
Ṣé ọ̀rọ̀ tí mọ̀mọ́ sọ yẹn, bẹ́ẹ̀ ṣe ní ọ̀rọ̀ ìdójútì ni, ṣé ìdójútì pé Nàìjíríà ò dáa lẹ́ ń sọ ni, àbí ìdójútì ni pé ó jáde lẹ́nu ìyàwó ààrẹ?
Ìdójútì ni, kì í ṣe pé ó jáde lẹ́yìn, ìdójútì ni fóun.
Ìrọ̀ ọ̀dà gbọ́rọ̀ yín, ẹ fẹ́ kó sọ sá.
Ẹ ò fẹ́ kó sọ, ẹ fẹ́ pohùn má gbogbo lẹ́nu.
Nǹkan tó sọ jáde ó ń kálukú ló ní opinion tiẹ̀, ṣùgbọ́n.
Ṣé opinion ni àbó tọrọ?
Tí ẹ bá sọ̀rọ̀ jáde, aṣọ ìgbà yín tẹ́ ẹ sọ yìí, ìdójútì ni fún yín o, ìdójútì ni fún.
Mọ̀ ń bọ̀, tí ó bá fẹ́ dójútì, tí ó bá fẹ́ dójútì ra ẹ̀, ó mì pé kò yẹ kó sọ.
Ó sọ o, kò sọ o, ó ti dójútì rẹ̀.
Àní.
Nígbàyàwó president gan kò gbé pẹ̀lú, ṣé bí gbà kan ló sọ pé ẹni tó ń gbé pẹ̀lú pé kì í ṣọkọ o.
Ẹ
Ẹ tiẹ̀ ṣe tẹ ẹ rántí.
Ẹ tó bá sọ pé ẹni tó ń gbé pẹ̀lú pé kì í ṣọkọ o, tó bá ń jáde pé ẹ ipe ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, so ìdójútì ni fún.
Tìtorí wípé wọ́n ti mọ̀ wípé ẹni tó wà ń bẹ̀ ò ṣe dáadáa.
Òun ló jẹ́ kó máa aráàlú.
Òun ló jẹ́ kí sẹ́rí, èmi mọ̀mọ́ dákẹ́ fún wọn. Mo fẹ́ kí wọ́n
Táyé bàbá bá rí ìyàwó Buhari, wọ́n lè ná o.
Ó kọjá yìí ẹ̀.
Nítorí ẹ̀ lè jẹ́ kí sẹ́rí gbogbo ń tọ́ ń sọ.
Ìdílé náà ó tiẹ̀ ló ṣe yẹn.
Sẹ́rí gbogbo ń tọ́ ń sọ.
Ó ti rí pé APC ò ṣe dáadáa lórí Nàìjíríà, máa tún dúró lórí pé APC ṣe dáadáa.
Alhaji. Alhaji.
Níbo?
Àti jáde.
Lápá bo? Níbo?
Ọyẹ wa du ọyẹ sọ̀rọ̀, díje wa ṣe sọ̀rọ̀.
Alhaji, Ìdí tẹ̀mí fi dákẹ́ fún wọn tí mo fi jẹ́ kó máa ṣàlàyé gbogbo àwọn nǹkan yìí ni nígbà tí ẹni ìyàwó ààrẹ, ìyàwó ẹni tẹ́ fi síbẹ̀, Tọ́jọ́ ga yín,
Tọ́jọ́ ga yín.
First lady.
tó jáde tó sòótọ́ ọ̀rọ̀, ẹni tó sọ yẹn ó fi dójú ti rẹ̀ ni. Ẹ máa gbọ́ o, nígbà tó ń fún tíyàwó ààrẹ gangan fúnra rẹ̀ tó mọ̀ wípé ìlú táwọn ń gbé kò fararọ.
Kò sí security.
Ẹyì sí ẹyì mọ́mì mi yìí sọ̀rọ̀, wọ́n ní wọ́n sọ wípé ẹyì wọ́n ra ráìsì, ewé epo.
Iye tí wọ́n ń ra nǹkan, bẹ́ẹ̀ ni.
Àwọn eléyìí ò tiẹ̀ ra nǹkan kan.
Torí owó ìlú làwọn fi ń ṣararin dín. Because mi lè sọ pé tó bá jẹ́ pé òótọ́ ni, kì í ṣe rúùsì ló yẹ kíyàwó Buhari jáde ń pé n táwọn ń ṣe ò dáa, because tó bá jẹ́ pé ó ń lọ sọ́jà fúnra wọn, wọ́n ló ń fojú wí n táwọn mẹ̀kúnnù tó ń fojú wì.
Àwọn mẹ̀kúnnù ń fojú wì.
Wọn ò ní ṣẹ̀ sọ pé àwọn ṣẹ̀ ń jáde nísìn.
Tó ti fẹ́ tán títà mọ́.
Lórí ọ̀rọ̀ tí Ayébọ̀bọ̀ sọ, kí n fèsì sí pé ẹ a sì ń dúpẹ́ pé lóòótọ́ àwọn ìlú míì Ó burú ju mi.
Ó burú ju Nàìjíríà lọ.
Ẹnjìnà Gbadébọ̀ Balógun, ọ̀rọ̀ bọ̀ tí máa sọ, mo ti rí ọ̀rọ̀ bọ̀. Ayé bọ̀bọ̀, if you talk rubbish, you collect wotowoto. Ọ̀rọ̀ bọ̀ tí máa sọ, ẹ máa ṣe ẹ̀.
Ṣẹ́rí àwọn ìlú tẹ̀yìn fẹ́ máa fi àwa wé yẹn, Ṣé facilities àti social amenities tí àwọn yẹn enjoy làwa náà enjoy láti bíi 62 years kí Nàìjíríà kó má lè rí iná ṣe.
Kò ṣe fi wé. Amenities. Resources. Ọmọ 62 years kò fàkòrìn.
Ẹ jẹ́ ká kọ́kọ́ mú bẹ̀ yẹn. Later wọ́n tún insecurity tún wọlé. Ṣé Ghana tá a wà, ṣé à ń jáde ńgbà tó wù wá? Nàìjíríà a gbọ́dọ̀ jáde jù tó bá ti ń dago 4 ọ̀sán wọ́n á ti máa pe ibo ló wà.
Ọ̀sán gan, wàhálà ti wà, ìdájí, òru.
Gbogbo environment máa dúdú lọ ní because kò sí ná.
Kò síná. Bọ́n ṣe ń já báàgì náà ń já fóònù.
Ṣé social amenities táwọn olùtẹ̀yìn sọ pé ká máa dúpẹ́ pẹ̀lú yẹn nǹkan wọn?
Àwọn Rwanda, àwọn Tanzania, ok, Africa country wo lẹ́fẹ̀ẹ́ sọ?
Ṣé àwọn nǹkan yẹn làwọn ń gbádùn nílẹ̀ Nàìjíríà wa for the past 62 years?
Ayé bọ̀bọ̀, kílẹ̀ ní ká Ayé bọ̀bọ̀, kílẹ̀ ní ká Wọ́n ní kílẹ̀ ní àmọ́ ẹ ó yẹ wá bí wọ́n pé kí ni wọ́n ní ká máa dúpẹ́ fún.
Ẹ̀jẹ̀ ní ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí
Àwọn náà ní ká ẹbí léèrè.
Ẹni tó bá lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó dúpẹ́ lọ́wọ́ èṣù.
Ayé ẹni sùúrù
Ẹ mọ yìí, ẹ mọ yìí. Kí ni ẹ fẹ́ ká máa dúpẹ́ fún?
Adúpẹ́ pa wà láàyè.
Adúpẹ́ àlàáfíà àti dúpẹ́ yẹn.
Adúpẹ́ mi.
Èmi á sì dúró lórí pé Nàìjíríà, tá a bá sọ̀rọ̀ cost of living ní African countries, Nigeria is
Àní DJ Babs.
Africa country mélòó?
Mo ń bọ̀, DJ Babs.
Ẹ bá bí ayé bọ̀bọ̀.
Màá dẹ̀ prove ẹ̀ jáde.
Ọ̀dà, mo tiẹ̀ ń bọ̀, mo ń bọ̀.
Èló náà ń ta epo ní Nàìjíríà? Èló náà ń ta ní country?
Mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹnjìnìà, ẹ máa gbọ́rọ̀ mi.
Country mélòó ló lépo ní
Ẹ máa gbọ́, ẹ dúró. DJ Babs, ẹ̀yin náà ní kẹ́ ẹ béèrè lọ́wọ́ ayé bọ̀bọ̀ pé kí ni ká máa dúpẹ́ fún. Ẹ kàn bí wọ́n ní béèrè yẹn.
Wọ́n fẹ́ dáhùn.
Aláàjì ti béèrè question.
Irọ́.
Irọ́ mi ti bí.
Ẹ̀wọ̀n ti béèrè, èmi náà máa béèrè bọ̀. Kí tó tún wá béèrè, kí n tó béèrè, mo kàn ní nǹkan kan tí mo fẹ́ sọ.
Ó yá.
Mo dúró pa.
No.
Mo wà trabayé, mo dúró pa.
No. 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 Ó yá.
Ó yá.
DJ Babs.
Ẹ̀yin sọ pé ká máa dúpẹ́ pé ipe epo.
Wọ́n ní a máa dúpẹ́ epo.
Ká máa dúpẹ́ epo pé iye tépo jẹ́ ń bì kan kọ́ ni. Ṣẹ́rí, ọ̀rọ̀ yẹn dẹ̀ dùn mí gan. Ìdí tó dẹ̀ fi dùn mí ni pé ká ní pé a dìde ká sọ̀rọ̀ sókè, àwọn people yìí wọn láwọn ò gbépo lọ sí 500 per litre.
Irọ́.
Àwọn èèyàn, ẹ má ẹ ní sùúrù, àwọn èèyàn sọ̀rọ̀, ojú ń tì wọ́n, ara ń lọ wọn, ló jẹ́ kó sì wà níye tó wà ní ₦200 per litre báyìí o.
Irọ́, ìbéèrè kan tiẹ̀ ń bẹ.
Àmọ́ 8 years tẹ́tí wà ń bẹ̀ ń sìn, tí yóò bá tiẹ̀ tí ì pé 8 years.
Ó ti fẹ́ pé torí last
Ó ti fẹ́ pé gan.
No, wọ́n lè sọ Wọ́n lè sọ pé
independent náà láti ṣe yẹn. Ààrẹ ò lè ṣe mí mọ́ láì ṣe ti kújò ìṣe karùn-ún.
Wọ́n lè sọ pé kò tí ì pé ni mo ṣe sọ ni mo ṣe sọ bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ láwọn ló tún kàn.
Tinubu ló máa ṣe next one, next
Kí ni kí ni nǹkan tẹ́ ti ṣe, kí ni nǹkan tẹ́ ti ṣe fún ìlú? Ẹ jẹ́ ká.
Mo ń bọ̀, ẹ mọ̀ ti jẹ́ ká sọ, ẹ bí wọ́n pé kí ni ká máa dúpẹ́ sí.
Máa dúpẹ́ fún.
Mo fẹ́ ká mú láti bẹ̀.
Kí ni ká máa dúpẹ́ fún 62 years ta celebrate?
Tá a fà tá a rìn.
Lọ́dà yín.
Ayé bọ̀bọ̀, kí ni ká máa dúpẹ́ fún o?
Lápáta àwọn kan, àwọn lè sọ pé àwọn ò fa wọn rìn, torí pé Yorùbá máa sọ pé tá a bá gúnyán nínú ewé, tá a sì bẹ̀ nínú èpo ẹ̀pà, ẹni tí ó bá yó yóò yó.
Percentage àwọn tó yó yẹn
Ètò ẹ fẹ́ ká máa dúpẹ́ fún làwọn fẹ́ gbọ́ pé.
Yes, tí tá a bá ń tọrọ orílẹ̀-èdè Nàìjíríà, tá a bá ká máa múlẹ̀ ọkọ̀ kan pé ẹ á sọ pé ẹ kò sóúnjẹ, kò sí security, kò sí nǹkan, a máa múlẹ̀ ọkọ̀ kan ni. Tá a bá ń sọ̀rọ̀ economics lórílẹ̀-èdè Nàìjíríà, tá a bá ń sọ̀rọ̀ economics, bóyá epo ni o, bóyá cost of living ni o, ní gbogbo Africa, Nigeria is still the best for now. Ẹ lọ check ẹ. Ìyẹn ní.
Nigeria ní the best for now.
Àgbà náà ni o.
Tá a bá ń sọ̀rọ̀ cost of living, àbí tá a bá fẹ́ ṣe Ọlọ́run ló kù. Yes.
Lasisi Lukman ó ní, "Ayé bọ̀bọ̀, please answer the question. Kí ni ká máa dúpẹ́ fún?"
Ah.
Ẹ point yẹn ò jẹ́ wá.
Tí a bá dúpẹ́ lóde Nàìjíríà, kò ní sí ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà mọ́.
Bíi ti báwo?
À ń dúpẹ́ jíjẹ, à ń dúpẹ́ mímu.
Bíi báwo?
Jíjẹ ayé bọ̀bọ̀, à ń dúpẹ́ jíjẹ.
Òótọ́ ni, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé àtijẹ́ gan lè fún wọn.
Ṣé kò wá lé?
Ṣé kò wá sí ilé Nàìjíríà?
Ṣé kò wá lé Nàìjíríà tí ọmọ ẹlẹ́ran jẹ Wọn ò lè afford oúnjẹ ẹ̀kan ṣoṣo, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́.
Aláwọ̀ kan tó yẹ pé wọn ò lè
Ìlú tẹ wà náà, aláwọ̀ tó yẹ pé wọ́n lè jẹ tààrọ̀, wọ́n lè jẹ tọ̀sán.
Ó dáa.
Kí ni kí ni population
Nílùú tẹ wà náà bí.
Ó dà, mò ń bọ̀, ó dà, mò ń bọ̀.
ibi tá a ti ń bọ̀?
Kéde sórí APC.
Ó dáa.
Yes.
Ayé bọ̀bọ̀, ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, àní sọ pé parọ́ torí àní sọ pé àgbàlagbà ń parọ́.
Mo dúró pati, mo dúró pa studio lónìí.
Ẹ
Ẹ máa send message.
A ti tilẹ̀kùn.
Ayé bọ̀bọ̀ wà níbí.
Ẹ wo bí a ti tilẹ̀kùn, ẹnìkan kò lè bọ́ta lásìkò tá a wà yìí.
Àmọ́ ti lọ tọ̀ ni.
Ìtàn nígbẹ́ni.
Now.
Òtítọ́ kankan.
Ayé bọ̀bọ̀, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní lára ìdí ọpẹ́ ni pé ká compare iye tán ń ta epo Nàìjíríà sí iye tí wọ́n ń ta láwọn orílẹ̀-èdè míì.
Orílẹ̀-èdè tí ò lépo.
Ìdí tí a fi ní lè gba àárín yẹn lọ.
Èmi agbárin Alájí máa kọ́ tọ̀rọ̀ yín torí pé ọ̀pọ̀lọpọ̀ country ló ń sọ pé Russia Ukraine ìjà wọn affect àwọn.
Irọ́, ẹ má kọ́ tì. Ń bọ̀.
Nàìjíríà ò dúró pé ó ipò affect àwọn o lórí epo tí wọ́n sọ ní Nàìjíríà o.
Ó dà, mò ń bọ̀.
Ti wọ 12 cd níbí.
Mo wá ń bọ̀.
Ghana tá a wà yìí. Wọ́n ní Russia Ukraine epo affect àwọn.
Ẹ̀yin máa gbọ́ tèmi. Ẹ̀yin ṣáà máa gbọ́ tèmi.
Cost of living, wọ́n ní kó affect àwọn.
Ayé bọ̀bọ̀, ẹ máa gbọ́. Ìbéèrè tí mi fẹ́ béèrè ni pé a ní lo pẹ̀lú ni wọ́n ń ta epo lórílẹ̀‐èdè mi. Ẹ jẹ́ kí n ṣàlàyé kan fún yín. N tá a máa lò ní pé nígbà tẹ́ ẹ wọlé sórí àlééfà, èló lẹ bépo, èló lẹ sódì? N tá a fẹ́ béèrè nìyẹn.
Tẹ bá fẹ́ béèrè yẹn, mà èmi náà gbé lọ sáwọn country mi.
Ẹ̀yìn sí country mi là ń gbé ni. Sí country mi là ń gbé.
Nàìjíríà là ń sọ̀rọ̀ nípa ẹ̀, kí ló kọ̀ wá pẹ̀lú country mi?
Example ni mo fẹ́ fún yín. I want to lay example down. Nígbà tí president Ghana wọlé, ṣé iye tán bí epo ni wọ́n ń tepo lónìí?
Ghana wà kọ́ ni ọ̀rọ̀ Ghana kan la wá ń sọ.
Nǹkan tí mo ń sọ
Ibi tẹ́ ẹ ní àgbẹ̀ kínní yẹn fún yín pẹ́yìn ló kàn.
Lórílẹ̀ Nàìjíríà, ó náà sọ pé inflation ó affect every country in the whole world.
Àní ẹ̀yin Ẹ dúró.
Nàìjíríà nìkan. Tó bá dẹ̀ fún mú Nàìjíríà tó fi manage láti tepo yẹn tó ń tà nísìn. Ah, ah, ó yẹ ká tiẹ̀ yìn wọ́n díẹ̀.
Alájì ẹjọ Alájì ẹjọ, jẹ́ kí n béèrè lọ́wọ́ Ayé Bọ̀bọ̀.
Ó yá, béèrè.
Ayé Bọ̀bọ̀, ẹ tiẹ̀ fi ọ̀rọ̀ epo sílẹ̀.
Ọ̀dà kẹ́ tó dáhùn mí gbà yẹn.
Ẹ jẹ́ ká fọ̀rọ̀ epo sílẹ̀.
Tàbá tẹ ká fọ̀rọ̀ epo sílẹ̀, bó ti wí ní nìyẹn.
Irọ́ o, ẹ sì máa padà wá sórí ẹ̀ náà, ṣùgbọ́n mo fẹ́ mi ì fẹ́ kẹ́ fi gbogbo energy, ẹ máa gbọ́, mi ì fẹ́ kẹ́ fi gbogbo energy yín sórí ọ̀rọ̀ epo, Ayé Bọ̀bọ̀.
For now, that means they are still trying in the economics.
Ẹ ní sùúrù.
Wọ́n fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín.
Ẹ ní sùúrù. Mi ì fẹ́ kẹ́ fi gbogbo energy yín Mi ì fẹ́ kẹ́ lo gbogbo energy yín lórí ọ̀rọ̀ epo o, kó tó di pé DJ Babs wá
Èmi fẹ́ kọ́ ṣe tán. Èmi fẹ́ kọ́ ṣe tán. Kémi wá fún wọn reply yẹn.
Mo gbé wo ẹgbẹ́ follow wa, àwọn méjì lórí ayé bọ̀bọ̀, màá dẹ̀ dúró tì wọ́n torí pé àwa ló kàn.
bá yín fà. Ayé Bọ̀bọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ, ẹ fi ọ̀rọ̀ epo lẹ̀. Ṣé ní àwọn ìlú tẹ̀ ń sọ yẹn náà, tẹ̀ ń compare pẹ̀lú Nàìjíríà yẹn, ṣé àwọn ìlú yẹn, àwọn yunifásitì wọn náà wọ́n strike wọn?
Hello.
Lecturer wọn strike, wọn sanwó ASUU?
Ẹ kú ètò.
Àwọn tó pè wọlé o, káyé bọ̀bọ̀ bá wa dáhùn, kọ́ sọ̀rọ̀ education, ẹ sọ̀rọ̀ nípa
Àmì ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Pé èló ni wọ́n. Ok.
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín.
Ẹ béèrè lọ́wọ́ àlejò yín pé èló ni wọ́n bá rice seven thousand.
Èwo Èwo nínú wọn? Èwo nínú wọn?
Àlejò program tẹ̀ ń ṣe lọ́wọ́.
Àwọn mẹ́ta, àwọn mẹ́ta, àwọn mẹ́ta ló wà ń bẹ̀.
Ẹ má bẹ̀rù, ẹ dárúkọ ayé bọ̀bọ̀.
Ọkùnrin tó ní kẹ́ ẹ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, tó ní ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ayé bọ̀bọ̀,
Ayé bàbá ayé.
Ayé bọ̀.
Ẹ bá béèrè pé ló ní Jonathan fi rice lẹ̀, ló ní rice sí.
Ẹjọ ẹjọ, ìlú wo lẹ wà sà?
fún
Ìlú wo lẹ ti pè wọlé?
Amẹ́ríkà mo ti ń sọ̀rọ̀ fún wa Nàìjíríà mo ń sọ̀rọ̀ láti New York.
Ẹjọ ní Ní Amẹ́ríkà tẹ wà ní 4 years ago, èló ni wọ́n ń ta rice, èló ni wọ́n ń ta nísìn?
A sọ̀rọ̀ Amẹ́ríkà.
Ó ní mo fẹ́ béèrè question lọ́wọ́ wọn ni o, tí wọ́n ti lè dáhùn. Ṣé ẹ tán ta ní 4 years ago ni wọ́n ń ta nísìn?
4 years ago ní Amẹ́ríkà, mo ń ra báàgì ńlá ni mo máa ń rà sílé, $35. Still náà ní ìsìn $35 ló sì wà.
Wọ́n ti dá inú.
Irọ́ lẹ pa.
Ah, ah, ẹ ṣe lè má parọ́, sẹ́yìn gba Amẹ́ríkà, sẹ́yìn gba Amẹ́ríkà ni.
Mi ò dáhùn question wọn mọ́.
Ah, wọ́n làwọn ò dàgbẹ́.
Ó ti bínú o.
Bó bá fi mú Bá fi mú American government.
Wọ́n làwọn ò dàgbẹ́ ṣe.
Kí ni exchange rate dọ́là sí náírà ń gbà yẹn?
Mi ì dáhùn question
Now dollar is 720 lamẹ́ríkà ń sin láàrin dọ́là ara tá a bá fẹ́ báyẹn. Èsì wọn bá fẹ́ send náírà sí wa tó fẹ́ ra nǹkan. Èló ni Jonathan fi kíní ńlẹ̀? Òsàbò bá lè pè mí sí mi bó ṣe bá mi.
Thank you.
Fún yín.
Ẹ ṣe, adúpẹ́ lọ́wọ́ yín, adúpẹ́ lọ́wọ́ yín sà.
Ẹ ṣe.
Ẹ ṣe sà.
Ṣe rí ẹ jẹ́ kí n tún enlighten wọn.
Mi ò ní dáhùn question wọn mọ́ nítorí tá a bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ fact. Mo dúró pa lónìí.
Ọyẹ, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Tá a bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ fact. Ipe kẹ́nìkan máa sọ pé iye tí wọ́n ń ta rice ní Amẹ́ríkà ní 4 years ago náà ń ta ní ìsìn.
Ó possible, ayé bọ̀bọ̀, ó possible.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Ó possible.
Ẹ máa gbọ́.
American president last week láti sọ wípé àwọn máa fún gbogbo citizen ní $200.
Irọ́.
Because nǹkan ẹ ní Nàìjíríà.
Irọ́. Ẹ máa gbọ́.
Wọ́n fi mú American president.
Ẹ máa gbọ́.
Ṣẹ́yìn rí yẹn ní Nàìjíríà?
Ẹ máa gbọ́.
4 years ago náà ń ta ní ìsìn, no.
Ẹ máa gbọ́.
Ẹ jẹ́ ká sọ tọrọ ní ká má ṣọ̀tẹ̀.
Ẹ máa gbọ́.
Sọ́tẹ̀ o.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣe rí ẹnjìnìá Gbádébọ̀ Balógun, ẹnjìnìá Gbádébọ̀ Balógun, wọ́n ní báwọn sọ fún yín pé
Mo dúró tí wọ́n làwọn máa kọ́lẹ̀ tó tó.
Wọ́n tiẹ̀ wà mú wọ̀tọ̀wọ̀tọ̀ wà mọ́ nǹkan ìbéèrè náà mú wá ń sìn. Wọ́n ní ká jọ̀ torí Ọlọ́run, àwọn ò fẹ́ káyé bọ̀bọ̀, wọ́n ní ẹ mú wọn lè, wọ́n gbọ́dọ̀ sá lọ.
Ẹ, wọ́n lè wọ́n lè lọ.
Bẹ́ẹ̀ni, wọ́n wà ní
Ẹ wá máa gbọ́.
Wọ́n wà ní studio.
Wọ́n wà ní studio.
Wọ́n ní Wọ́n ní ká bi ayé bọ̀bọ̀ pé gbogbo tábà sọ ń bí tá a fi parí ètò yìí, ọ̀rọ̀ Nàìjíríà là ń sọ, àsọ̀rọ̀ bùnmi.
Adúró tí wọ́n pa. Wọ́n sọ fún yín gan, wọ́n ní ká má sọ̀rọ̀.
Wọ́n ní àsọ̀rọ̀ Amẹ́ríkà, ọ̀rọ̀ Nàìjíríà là ń sọ lọ́wọ́.
Àwọn Àwọn ò compare ìlú kankan.
Ẹ lọ sà. Ẹ lọ sà, ẹ kalẹ́ sà.
Olóòtú, ẹ̀ka lóòótọ́.
Apá abúlé wàá sà.
Ètò ìlú Germany ni.
Láti Germany, yes, ẹ bá wa dá sí i.
Kí là ń dúpẹ́ fún?
Aha, ẹ bá wa bí wọ́n.
A fool is a fool forever. Ethiopia kékeré ń bẹ̀rẹ̀ tí ò tó di owó Ọ̀ṣun State, wọ́n ní plane fún ara wọn. Plane mélòó ni Nàìjíríà fẹ́ tó fẹ́ tọ́ka sí pé ókè o, plane wa rèé, ó gbé àwọn èèyàn lọ sí Amẹ́ríkà? Ethiopia, common Ethiopia.
Wọ́n ní Ethiopia Airline.
Even Kenya. Yeah. And we are calling ourselves giant of Africa.
Láyé àtijọ́.
I support Yorùbá Nation.
DJ Babs.
Bàbá.
Àwọn èèyàn yín ló wọlé o.
Ẹ ṣé, bàbá.
Àwọn èèyàn yín rè o. Ẹ ṣe.
I support Yorùbá
Ẹ ṣe kan, adúpẹ́ lọ́wọ́ yín sà. Ayé bọ̀bọ̀, ìbéèrè ni wọ́n tún ti challenge yín o. Ẹ̀yin ó dàbí pé ẹni agbé kínní wá pé ẹ̀yin lọ́kàn, ṣùgbọ́n tọ́jú alójú ni pé lórí ètò ńrọ̀lẹ́ yìí ẹ ṣe kínní.
Ẹ lulẹ̀.
Ẹ lulẹ̀.
Àlùlẹ̀ o, àwọn àlùlẹ̀ pa ni.
Ẹ dúró pa. Ẹ̀yin ẹ ní sùúrù o, ẹ ní sùúrù o.
Ó yá. DJ Babs.
Wọ́n sọ pé àwọn dúró pa, kò sí wàhálà, ọpẹ́ ní fọlọ́.
Àbí alihamudulilayi.
Wọ́n ní adúpẹ́ 62, adúpẹ́ ẹ̀mí, adúpẹ́ àwọn ẹ̀mí tó ti bọ́ lọ́ndà gọ́ọ̀mẹ̀ntì wọn.
Wọ́n ní abá wọn dúpẹ́ lọ́wọ́ yín, ayé bọ̀bọ̀.
Ẹ ṣé.
Ẹ ní sùúrù.
Ṣé lọ́dà ní sùúrù, ṣé lọ́dà APC nìkan lẹ̀mí bọ́?
Objection overrule, objection overrule. Ẹ dàkú, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ tán gbágágbágá, ẹ jẹ́ ká sọ̀rọ̀ tán. Irọ́, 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 irọ́.
Lọ́dà àwọn president Babangida, ṣé wọ́n dá ọ̀pọ̀, ṣé wọ́n
Ẹ ti jẹ́ ń bọ̀ ń bọ̀ ń bọ̀.
Ṣé bandits wà nígbà yẹn?
Don't choose a government to say.
Ẹ ti Ayé bọ̀bọ̀, ẹ wá lẹ́yìn eléyìí báyìí, ẹ tí ò bá ti gbà yìí kó tó sọ̀rọ̀, ẹ mọ̀ sọ 5 cd fúnra yín.
Kidnapping.
So ẹ ó dàbí ìgbà kan tá a wà nù kíláàsì.
Àwa APC lówó.
Mo mọ̀ àmọ́.
Mò ń bọ̀.
Owó ìlú náà lẹ́nu náà.
Wọ́n lé ẹ gbọ́, wọ́n ní gbẹ̀gbẹ̀ ìwìlẹ̀ jíwó kó náà níbo lẹ́ ṣe.
Owó wa lọ́kọ̀.
Kò jọ wá lójú.
Ọ̀yá DJ Babs, ẹ máa bọ́rọ̀ bọ̀.
Adúpẹ́.
Wọ́n ní ká dúpẹ́ pé insecurity pẹ́mi àwọn èèyàn ń bọ́.
Àwọn èèyàn ń bọ́.
Wọ́n ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ yín.
Adúpẹ́ ń pé.
Mi fẹ́ pe nọ́mbà bọ̀ táwọn èèyàn fẹ́ dá sétò bàìtúláàsì. Ẹ lọ sà.
Hello sir, kúrò lẹ́sà o.
Ẹ kúrò lẹ́ apá abúlé wàísà.
Láti US mo ti ń sọ̀rọ̀.
Láti US, yes. Ẹ bá wa dá sí ní ṣókí kó má gùn jù.
Ṣé ẹ rí ọ̀gá tó sọ pé ṣé ìtàn ta rice lamẹ́ríkà ní 4 years ago kọ́nà tà báyìí? Rice tá a rà ní $35 ní 4 years ago, ó ti da $50 today.
4 years.
Ń bọ̀, ń bọ̀, à ń gbọ́ yín sà, à ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ẹ máa gbọ́, ẹ jẹ́ àfarabalẹ̀.
Ní 4 years ago, ní Texas, the minimum wages in Texas in 4 years ago, 3 years ago was $7.50.
Ẹ máa gbọ́ o.
Ṣé ẹ gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
Minimum wages in 4 years ago ní Texas was $7.50. But right now, àwọn kan ti increase ẹ̀ sí $17, $15.
It's
increased by almost 140%.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn minimum, ṣé minimum wage lẹ́ sọ yẹn? Minimum wage náà sọ o.
Minimum wage.
Kẹ́ ẹ tó máa mọ́jú.
Ẹ fi wọ́n lẹ̀ ẹjọ́ mọ́.
Ẹ tó máa mọ́jú.
Wàá wà ní o.
Sọ̀rọ̀ lọ.
Okay.
Ẹ mọ̀, à ń gbọ́ yín sà.
Okay. Now, you are compared pé epo Nàìjíríà pẹ̀lú other country. The last primary school and the secondary school was built in Nigeria in 1982. The last primary school tíjọba gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ti build last was built in 1982.
You are correct, sir.
Láti ìgbà yẹn, wọ́n ti build anything.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
Ní Houston, Texas alone, wọ́n ti build the elementary school, new one, new elementary within the city of Houston, where they build more than 150 in the last one year. Ṣé ẹ gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
Now, epo ò lọ. Àwọn ọmọ tó wà ní school, they are giving them, wọ́n fún wọn ní owó every month, owó oúnjẹ.
$250, $300.
Salary èèyàn kan.
Ṣe gbọ́?
À ń gbọ́ yín sà.
But ìwọ ẹ̀yin wá jòkó sí Nàìjíríà, ẹ̀ ń pariwo pé ẹnìkan ló kàn, àbí?
Ayé bọ̀bọ̀, wọn bá yín wọ́n lẹ lẹ́nìkan ló kàn.
Nigerian governor, ẹ máa gbọ́ mi o.
À ń gbọ́ yín sà.
Ẹni tó ń support APC Nàìjíríà ò ní, ẹni tó ń support APC Nàìjíríà ò ní tìjú. Ó yẹ kó fọwọ́ bójú ara wọn ni.
Tọ̀.
Ẹ fọ́ bójú ayé bọ̀bọ̀.
Tinubu was a governor of a Lagos State in our constitution Nigeria. He was a governor of a Lagos State. Ó yẹ kó lu ọdún 8. After ọdún 8 tiẹ̀, ó kó Lagos State sí àpò láti 1999. Ó sọ̀rọ̀ ẹ̀dá dictator ní Èkó.
Ó lóun ló kàn.
And you are telling us for that same man to come and rule Nigeria again. Nǹkan ṣe ọpọlọ wa ni. Àbí? Láti 1999.
Ètí ẹ̀ mọ̀ tí mo fẹ́ sọ, ọ shock mi o.
It shock you.
Ọ shock mi o.
Nigerian government sọ fún wa pé wọ́n discover epo tó ti ń tap 4 kilometre pipeline tó ti ń tap epo láti Delta lọ sínú igbó kan. This government APC láti 2015 ẹ ṣe discover nígbà tó kú wọ́n yẹ tẹ́ máa kúrò lórí ipò. Ṣé gbọ́?
À ń gbọ́ yín sà.
Hausa wa ti Yorùbá. Shettima, they want to use Shettima láti lè take over government.
Fún yín sà.
Shettima is the most dangerous man, is the most dangerous man in Nigeria today. Ló create Boko Haram ní Nigeria. Ṣé gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
Ló create Boko Haram ní Nigeria.
À ń gbọ́ yín.
Ṣé gbọ́ bẹ́ẹ̀ yẹn? Now, ìwọ tó jẹ́ ọ̀dọ́ wá jòkó ń pariwo Tinubu, ọmọ Tinubu ń graduate lamẹ́ríkà, ọmọ gbogbo àwọn government official, Adamu Adamu tó ṣe minister for education, wọ́n graduate, wọ́n tiẹ̀ ọmọ tiyín mọ́lé for more than 8 months. Ẹ̀ ń dẹrú lábẹ́ wọn.
Very sad.
You are defending them.
Ẹ ṣeun.
Àbí?
Ẹ ṣeun.
Wọ́n ti ọmọ tiyín mọ́lé 8 months. Ẹ̀ ń sọ fún mi pé Nigeria government ò ní more than 500 billion to pay ASUU káwọn ọmọ student lè wọlé ni.
Ẹ ṣe gan sà.
Ẹ wọ́n ní.
Ẹ ṣeun sà.
Ẹ dẹ̀ ń jí epo almost 30 million barrels of crude oil every month in Nigeria.
Ẹ ṣeun.
Shame on you guys.
Ẹ ṣeun.
Defend APC.
Thank you, sir.
Thank you very much,
Thank you, sir.
Kò sẹ́ni tó mọ̀ mí nígbà mo wà nínú ayé sá, kò sẹ́ni tó mọ̀ mí, mo wá dàgbà sílé Olúwa.
Ẹ̀lú, ẹ kúrọ̀ lẹ́ sà.
Ẹ kúrò lẹ́ bàbá mi.
Apá abolẹ̀ yín wà yìí?
Ẹ kú iṣẹ́ o. London lèmi wà o.
Láti London, ẹ bá wa dá sí o, a wà lórí ètò.
Láti London. Jẹ́rí ọkọ tí fẹ́ sọ. Jẹ́rí ọkùnrin tẹ́ ń pè ní Ayébọ̀bọ̀ yìí. Ọkùnrin tẹ́ ń pè ní Ayébọ̀bọ̀ yìí. Kó yá dúró sí China tí ò bá fẹ́ di ọ̀rọ̀
Àkómọ́ wá sí Nàìjíríà.
Àwa ló kàn, kò sí tó ṣẹlẹ̀.
Pẹ̀lú gbogbo nǹkan tí Ayébọ̀bọ̀ yìí sọ, tó bá lọ jáde déédéé kù, wọ́n máa gbọ́n lóko ni. Táyé bọ̀bọ̀ bá wá wá sí London bí airport ni a ti máa yìnbọn fún.
Wọ́n máa Ẹ ṣàánú abiyamọ.
Ẹ dákun, ẹ ṣàánú ajé o.
Ẹ ṣàánú abiyamọ o.
Àwa ló kàn.
Àwọn ọmọ òṣàánú wa.
Wọ́n láyé bọ̀bọ̀ kò ṣàánú àwọn.
Àwọn ọmọ òṣàánú tí òṣàánú èèyàn gbọ́dọ̀ lójú àánú.
Bẹ́ẹ̀ni, dádì mi.
Ló bá finish.
Wọ́n láyé bọ̀bọ̀ kò ṣàánú àwọn.
Ayé bọ̀bọ̀ ọ̀dájú ni ayé bọ̀bọ̀ fúnra.
Àdájọ́ abiyamọ.
Àwa ló kàn, next year a máa wọlé.
Ṣé gbọ́ tó pé rẹ̀ ní ayé bọ̀bọ̀? Ayé sí àkóyìnà. Téèyàn bá jẹ́ èèyàn rí, a máa pé rẹ̀ ní ayé bọ̀bọ̀. Ẹni lẹ́yìn gbogbo yẹ̀yẹ́
Ẹ ṣeun sà. Ẹ ṣe, wọ́n ti mú arẹ́rìn.
Gbogbo yẹ̀yẹ́ àtẹ̀rẹ́ lẹ́yìn gbogbo yẹ̀yẹ́ àtẹ̀rẹ́ ta ètè àjọṣe.
Ẹ ṣeun.
Ṣe rí ìjọba tó wà Nàìjíríà sí ìjọba APC. Anybody, Haúsá ni o, Ìgbò ni o, Yorùbá ni.
Wọ́n ṣì wà bẹ̀. Kí ni ẹ fẹ́, ó fẹ́ reconnect, but ó máa wọlé.
Oníjẹkújẹ ní ayé bọ̀bọ̀.
Hello sir. Wọ́n ní téèyàn bá wa dé èèyàn rí.
A máa
A máa A máa pèrè láyé bọ̀bọ̀.
Dáyé bọ̀bọ̀.
Láyé bọ̀bọ̀.
Torí ẹ̀ ló ṣe jẹ́ pé àwa la máa padà
Ẹ kí ni yẹn já bọ̀, ó máa pè padà.
Ẹ ṣe yẹ máa kú àdúró títì mi. Ó yá, ká tún ṣe báyìí. Let me be your. Ọ̀pá nínú ayé náà, kò máa ma sẹ́ni tó mọ̀ mí. Nígbà mo wà nínú.
Ṣé rí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti wà lórí ìlà, mi fẹ́ pe nọ́mbà lórí ètò ìrọ̀lẹ́ rárá. Òun ló jẹ́ kí n filẹ̀ ní ìwọ̀nba ẹ̀yin tó jẹ́ pé ẹ ti ní studio line wa lọ́wọ́. Mi fẹ́ pe nọ́mbà. Ẹni pé mi pe nọ́mbà, mi fẹ́ kérò tó máa bá wa dá sétò yẹn, mi fẹ́ kó pọ̀ jù, torí pé ayé bọ̀bọ̀ lọ́ta lórí ètò ìrọ̀lẹ́ àwa mọ tó.
Irọ́, kì í ṣe pé lọ́ta o.
Ṣé kì í ṣe pé ọ̀tá?
Kì í ṣe pé wọ́n lọ́ta o, ọ̀rọ̀ ẹnu wọn náà ni o, ọ̀rọ̀ ẹnu wọn ni o.
Ọ̀rọ̀ ẹnu ọ̀rọ̀ yẹn ló máa gbé wa wọlé
Àwọn defend àwọn èèyàn. Thank you. Ẹni sùúrù, ẹni sùúrù.
Kàmpé wa máa gbó, bàbá ti wọlé.
Ah, kò sí wàhálà.
Tinubu ti wọlé.
Pé ọ̀rọ̀ ẹnu ayé bọ̀bọ̀ náà ni.
Ẹ̀rọ wọn, wọ́n defend.
Nǹkan tí ò dáa.
Ẹnu ẹ kúrọ̀ lẹ́ kalẹ́ apá abúlé wáyé.
Ẹ kalẹ́, èmi máa ń like kí n máa fi Áfíríkà wé Áfíríkà. Orílẹ̀-èdè Libya ni mo wà.
Láti Libya, òkè, ẹ bá wa dá sí i.
Láti Libya.
Regular
Téèyàn bá jẹ́ èèyàn rí, a máa jáyé bọ̀bọ̀ lóòótọ́. Ẹ wo ní orílẹ̀-èdè Libya bí báyìí, ní orílẹ̀-èdè Libya, Africa to Nigeria is Africa, Libya is Africa.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí a pàmì tá a jẹ́ àlejò, a sanwó ná. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti owó ná. Kí n sọ àwọn ọmọ onílùú o, àwa àlejò ni mò ń sọ. Ọ̀fẹ́ ni à ń lo ná. Lóòótọ́ ìwà wọn ò dá lóòótọ́, bọ̀ wọ́n gbé díẹ̀ nu problem wa. A sanwó ná, a sanwó adalẹ̀nù, a sanwó afọlẹ̀, a sanwó omi. Kí ayé bọ̀bọ̀ máa gbọ́ o.
Wọ́n gbọ́.
Wọ́n gbọ́.
Mo wà pẹ̀lú yín, ọmọ.
Gbogbo eléde làwa ń sọ ní Nàìjíríà.
Là ń san.
Tí ò dẹ̀ tún àtún enjoy ẹ̀.
Gbogbo owó làwa dẹ̀ ń san Nàìjíríà. A tún enjoy yẹ, a dẹ̀ ń sọ ẹgbẹ́ nìkan èmi ló kàn. Wetin be èmi, kí ló jẹ́ èmi ló kàn?
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Kò sí nǹkan tó ń jẹ́ èmi ló kàn.
Ayé bọ̀bọ̀ Ayé bọ̀bọ̀ wa ní kẹ́ ẹ gbé kínní ilé náà ni wọ́n ní ẹ gbé lẹ̀
Lẹ́yìn kí kálukú pín.
Wọ́n ní ẹ gbé wá.
mọ́ lọ́kàn.
Ah, ah. Kò sí nǹkan kan tó ń jẹ́ mi lókàn lẹ́yìn kí Yorùbá dá dúró. Kò sí ṣebí gbogbo àwa tẹ́yìn ayé bọ̀bọ̀ náà ṣáà lọ school. Kí ni wọ́n ń pè ní orílẹ̀-èdè? Ìlú tó ti ń sọ èdè kan ló ń jẹ́ orílẹ̀-èdè. Orílẹ̀-èdè, èdè kan ló ń jẹ́ orílẹ̀-èdè.
Ayé bọ̀bọ̀, wọ́n làwọn ò gbé fún yín o.
Ní Libya yín báyìí, láti primary school títí dé yunifásitì, ọ̀fẹ́ ni fún àwọn ọmọ onílùú. Kò kàn wá, àlejò yẹn ò kàn wá. Àwọn ọmọ onílùú, ọ̀fẹ́ ni tó máa fi jáde yunifásitì, ò sanwó náírà. Kò dẹ̀ sí tálíkà bó ṣe lè tálíkà tó máa ní mọ́tò, wà á nílé tó máa gbé ilé ẹ̀ má tó lé olówó ni.
Libya to Nigeria nìyẹn o.
Áfíríkà náà ni.
Libya to Nàìjíríà ni o. Bọ̀ṣẹ́ tá a bá wá ń sọ̀rọ̀ yẹn, àwọn èèyàn máa sọ pé ẹ apọ̀jù wọn lọ ló fà á. Ọlọ́run tó jẹ́ káwa pọ̀, nǹkan tí Ọlọ́run fi sí orí ilẹ̀ tiwa náà ó pọ̀ ju tiwọn lọ.
Tó tó wá pé.
Ṣé India ò pọ̀ jù wá lọ?
Àwa pọ̀ ju Libya lọ, ṣùgbọ́n nǹkan tí Ọlọ́run fún Libya náà, nǹkan méjì ni: epo àti gold.
India.
Kò sí rọ́bà, kò sí irin, kò sókúta, kò sí nǹkan tọ́lọ́run fi jíǹkì wọn ju epo àti gold lọ. Bọ́ bí kálukú ṣe ń jí láàárọ̀ tóṣù bá ń parí, ó ń gba owó ẹ̀ ni.
Gbogbo yẹn làwa dẹ̀ ní Nàìjíríà.
Epo wọ́n jomi lọ ń bí, epo wọ́n jomi lọ. Epo wọ́n ju omi lọ. Wàá wọlé epo, wàá múná, wàá ta nǹkan tó fẹ́ tà sí inú mọ́tò ẹni.
Ní kókó kíní ní kókó ọ̀rọ̀ yẹn, ta lẹ wá ní ìmọ̀ràn fún nínú gbogbo àwọn àlejò tó jókòó?
Kò sí pé nìkan ṣẹ̀ máa ní
Ta lẹ ní ìmọ̀ràn fún nínú gbogbo wọn?
Ah, àwọn tí wọ́n ń sọ pé èmi ló kàn yẹn, káwọn tí ọkọ lọ wá bí jókòó sí náà. Kò sí àwọn ò tiẹ̀ kò sí mọ̀ràn ọkọ̀ ju pé kọ́ lọ jókòó.
Kò sí mọ̀ràn ju pé ká lọ jókòó.
Èmi ló kàn wọn yẹn, wọ́n jẹ́ kó wà nù wọn, wọ́n lọ jókòó tí wọn ni.
Ẹ gbé fún wa.
Yorùbá nation ló kàn.
Àwa la máa tún Nàìjíríà ṣe.
Kí kálukú pín.
Ẹ gbé fún wa ká tún Nàìjíríà ṣe.
Ọ ẹ lè tún ṣe láti 62 years, kò mà sí náà.
Ẹ ṣé gan ni.
2 years omi ń gbéyàn lọ.
Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n láti Libya. Ẹ ṣé gan ni o.
Libya.
Ẹ ṣé gan ni sir.
Ẹ mọ ohun tó tiẹ̀ wá ẹ o.
Ẹ mọ bọ́rọ̀ yín bọ̀.
Ẹ mọ ohun tí ó fọ́ ní sí mi. So wọ́n mọ̀ pé present government yóò da, àwọn bọ̀ wá tún ṣe. Sẹ́tìrì òun mo fi sọ wípé ọ̀rọ̀ ẹnu wọn ni o.
Confusion.
Sẹ́tìrì, wọ́n mọ̀ wípé ìlú yóò da, but wọ́n fẹ́ máa ka nǹkan tí wọ́n ṣe, wọ́n fẹ́ máa kà á.
Ayé bọ̀bọ̀.
Wọ́n wá tún ní kó tún gbé wá báwọn máa wá tún ṣe. Kí lẹ fẹ́ tún ṣe gbàtẹ́ ní gọ́ọ̀mẹ̀ntì eléyìí Kí ni gọ́ọ̀mẹ̀ntì yìí da fún?
Báwọn ló kàn. Ó mọ̀ pé wọ́n mọ̀ pé kò dáa lọ́ fi láwọn fẹ́ tún ṣe.
Ayé bọ̀bọ̀, ìjínigbé lọ́tún lọ́sì. Nígbà tí Jonathan wà ń bẹ, àmọ́ tẹnu mọ́ etí ẹ̀yìn All Progressives Congress ń tẹ́ ẹ máa sọ ni pé tá a bá fẹ́ sinmi ní Nàìjíríà, a gbọ́dọ̀ ṣe nǹkan méjì kan. Tá a bá fẹ́ máa yí nínú epo, kówó epo wálẹ̀, ń tẹ́ ẹ sọ ni pé àfi kí ẹ dákun, ẹja gbé kọ́ọ̀lù ẹ lọ. Ẹ kúrọ̀ lẹ́ o.
Ẹ kalẹ́ sà.
Ẹ kalẹ́, ìrọ̀lẹ́ làwa wà, ẹ̀yin wà lálẹ́. Ẹ káàbọ̀ sórí ètò.
Apá abúlé yín wà yìí?
Ẹ Kuwait ni mo wà sá.
Láti Kuwait. Ta lẹ nímọ̀ràn fún àwọn àlejò wa?
Alíbọ̀bọ̀.
Ayé bò.
Wọ́n ń gbọ́ yín, ó yẹ sọ tinú yín.
Àwọn èmi ló tó bá jẹ́ pé ẹ rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní location 419, ẹ ní máa sọ pé bàbá Tinubu nìkan lọ dìbò fún. Àwọn ò tiẹ̀ dìbò because gbogbo nǹkan tó ṣẹlẹ̀ àti 8 months or 9 months làwọn students náà ti wà á lé tí wọ́n lọ sí school. Abiyamọ náà ní gbogbo wa. A rí ọ̀dà ìlú bó ṣe rí, bó ṣe ń tọ́jú àwọn ọmọ onílùú wọn. Àwọn ọmọ onílùú wọn ò ní ìdàdí lọ ṣiṣẹ́ níta kan tó di pé wọ́n máa wà òkè. Ṣé ti yẹ yín?
Ó yé wa.
Kò sí kankan tí bàbá Tinubu fẹ́ ṣe fún wa, torí pé tẹ́ bá lọ dìbò fún Tinubu, Ṣètìmá lẹ dìbò fún, kì í ṣe Tinubu.
Bẹ́ẹ̀ni.
Tó àwọn ò dẹ̀ lè gbà wọ́n wá lọ tún lọ oko ẹrú mi èyí. Torí àwa náà lé àwọn family àti ọmọ ní Nàìjíríà. So àwọn ò dìbò bá nìkan la fẹ́, no going back dẹ̀ ni ọlọ́dẹ̀ ti gbà fún wa.
Ẹ ṣeun.
Ẹni tó bá sọ pé ká má gbà á, ó kó òun ó kọ́ lọ́hùn, torí a fẹ́ dá onílẹ̀ òyìnbó kúrò ní Nàìjíríà. Wọ́n ní House of Representatives, wọ́n lọ òyìnbó kúrò ńbẹ̀.
Ẹ ṣeun.
Báwo lọ ṣe fẹ́ gbọ́ra wọn yé?
Ẹ ṣeun. Ẹ ṣeun.
So ìlú táwa ìgbọ́n wọ́n ṣẹ̀ṣẹ̀ increase owó epo wọn ni. Èló náà ń tepo? Epo tó ń ta ₦100 náà ń tepo. Wọ́n ṣẹ̀ṣẹ̀ increase owó epo wọn ni.
Ẹ ṣeun, adúpẹ́.
Ní ìlú tí mo wà torí wọ́n tó kí wá ní Nàìjíríà ta lépo tó jẹ́ pé kò wúlò fún wa.
Ní kókó.
So no going back ni.
No going back náà ni. Ẹ ṣe gan, adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun.
Mà.
Àfi kí Ọlọ́run jàfà yí bọ̀bọ̀ rọ̀lẹ́ yìí o.
Wọ́n rò wọ́n fẹ́ la.
Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá sórí ètò lọ́jọ́ òní.
Ayé bọ̀bọ̀, mú béèrè kinní kan.
Ẹ̀hẹ́n, mo dúró tì.
Mo ní lórí ọ̀rọ̀ Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ, ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀, ẹ̀yin ẹgbẹ́ All Progressive Congress, ní tẹ́ ẹ máa sọ ń gbà yẹn ni pé tá a bá fẹ́ mọ yínú epo tàbí tá a bá fẹ́ sinmi, Buhari gan wà lára àwọn tó ṣe protest ńgbà yẹn pé tẹ́ ẹ bá fẹ́ nísinmi kúrò nínú insecurity, tẹ́ ẹ dẹ̀ fẹ́ gbádùn epo, Tinubu náà sọ pé tẹ́ ẹ bá fẹ́ gbádùn epo, àfi kẹ́ ẹ lé Jonathan lọ.
Insecurity.
Wọ́n sọ bẹ́ẹ̀ ńgbà yẹn.
Jonathan lọ tán.
Hello.
Owó epo lọ sókè, insecurity ò wálẹ̀. Ẹ kúrò lẹ́ sọ̀rọ̀ sókè dáadáa.
Alhaji, ẹ̀kalẹ́.
Ẹ kalẹ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Prince Adédàmúlá Heritage ló ń sọ̀rọ̀.
Ok, ọ̀dà àbíkọ́ yìí náà wà lórí làbí.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ ṣeun. Ọ̀dà àbíkọ́ yìí lẹ fẹ́ bèèlè ayé bọ̀bọ̀ house lálẹ́ àbí?
Pẹ̀lú question kan tó bá ti lè dáhùn ẹ̀.
Ṣé ẹ fẹ́ ran ayé bọ̀bọ̀ lọ́wọ́ ni àbẹ́ tó fẹ́ béèrè lọ́wọ́ ayé bọ̀bọ̀?
Ìbéèrè tí mo fẹ́ fi ràn wọ́n lọ́wọ́ náà ni mo fẹ́ béèrè.
Ah, ok, ó yẹ ibi wọ́n léèrè.
Ayé bọ̀bọ̀, ṣe ń gbọ́ mi?
Mo wà pẹ̀lú yín.
Wọ́n làwọn ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, ìgbà tí a pariwo à ń fẹ́ change, à ń fẹ́ change, ta ló mú búbù wá fún wa?
Ẹ ṣeun o.
Ẹ jẹ́ ká ayé bọ̀bọ̀ dáhùn fúnra ra wọn. Wọ́n ní ta ló mú Buhari? Ẹ má jẹ́ kí èmi bá yín pè ní búbù, ẹ jẹ́ ká dárúkọ ẹ̀.
Buhari.
Wọ́n ní nígbà tí ó ṣe ọ̀rọ̀ change, ó ṣe change 2015, láì parọ́, ayé bọ̀bọ̀, ṣé Muslim ní yàbí Christian?
Christian ni.
Ẹ sọ, ẹ fi Bíbélì búra pé ẹ ní parọ́.
Ah, kò sí rọ́nà ọ̀rọ̀ tèmi.
Torí pé ntẹ́ bá sọ, ó lè gé sí court of law.
Court of law.
Kò sí rọ́nà ọ̀rọ̀ wa.
Wọ́n ní ta ló mú Buhari wá fún wa?
Ní ṣókí.
Tinubu ló mú Buhari wá.
Wọ́n ti dá yín lò ẹyọ kan.
Ti dáhùn.
Wọ́n ní Tinubu ló mú wa. Wọ́n dẹ̀ fajúro bó ṣe ń dà rẹ̀.
Ìgbà tí ó fẹ́ wá, manifesto wo ni Buhari gbé wá gbà tó fẹ́ wá fún wa? Tó wá, manifesto wo ló wá dìbẹ̀? Ló sọ pé ọ̀gá ológun lòun, tóun bá kọ́kọ́ wọlé, òun wá kọ́kọ́ fight insecurity gẹ́gẹ́ bí iṣẹ́ tòun gẹ́gẹ́ bí ológun. Insecurity yẹn káwọ́ gbé láti bẹ̀ is going to 8 years now. Ṣé àrí security yẹn?
Wọ́n worst.
Wọ́n béèrè lọ́wọ́ yín, ayé bọ̀bọ̀.
Bọ̀bọ̀.
Wọ́n ní láì parọ́, gẹ́gẹ́ bí ọmọ Jésù, ọmọ Kìrìsìtẹ́nì òdodo tó jẹ́ pé ilé ìdílé Kìrìsìtẹ́nì ló ti wá, wọ́n ní láàrin oṣù 6 tó ń bá wọlé ló sọ ń gbà yẹn, but àwọn ò fọkàn sóṣù 6, ọdún 8 ti fẹ́ parí. Wọ́n ní insecurity yẹn, gẹ́gẹ́ bí ọ̀gá ológun, ìjọ ti kúrò. Ẹ má parọ́, ẹ má parọ́ ẹ ní.
Insecurity ni problem wa Nàìjíríà báyìí.
Wọ́n ní security náà ni, ok.
Ẹ̀mí béèrè question lọ́wọ́ yín ni.
Wọ́n dá yín lò náà ni.
Dáhùn nǹkan tí mo kọ́ béèrè.
Wọ́n ti dáhùn. Wọ́n ní
Ẹ bèrè, mo dá yín lò. Insecurity ni.
Wọ́n ní kò kúrò ń bẹ̀. Wọ́n ní security yẹn ò kúrò ń bẹ̀.
Fine, ẹni tó wá mú búbú yẹn wá fún wa, òun náà lẹ tí wàá lọ rebrand fún wa, ẹ̀ sì pé ká tún wá lọ dìbò fún wa, àbí àwa ti já o.
Ee, ló bá tán.
Hello, bàbá.
Bèbí ti ṣẹ́jú.
Mo wà pẹ̀lú yín.
Ayé bọ̀bọ̀ lẹ́rù.
Wọ́n sọ pé a lè fi agídí mẹ́ṣin dòdò ní a lè fẹ́ gidi a lè Fi agídí fún lómi mu o.
Ẹ̀yin ọmọ pálágídí lẹ mú wá tẹ́lẹ̀ o.
Àbẹ́ máa gbáyé bọ̀bọ̀ ni.
Tinubu tó bá gún Buhari jáde tí wọ́n dẹ̀ sọ manifesto, ṣé bí gbogbo wa la dìbò fún àbọ̀mú kẹ́ anybody pé dandan kẹ́ lọ dìbò fún, gbogbo wa la dìbò fún, tá a dẹ̀ trust ẹ pé nǹkan tí ó ṣe kò dẹ̀ ṣe. So kí wàá ní ẹ̀bí Tinubu níbẹ̀ tí Òun ṣetán láti gbà wá kalẹ̀.
Ẹ wá tún lẹ́yìn ló tún kàn.
Àwa sọ pé ṣé kò ló mú
Ok, Tinubu yẹn ló wá fẹ́ gbà wá kalẹ̀.
Tinubu yẹn ló fẹ́ gbà wá o.
Wọ́n ní ṣé kò lè gbà wá kalẹ̀?
Tinubu ló fẹ́ gbà wá kalẹ̀.
No, ṣé kò lè gbà wá kalẹ̀ ni?
Ẹ dúró, mo fẹ́
Ẹni tó jẹ́ pé òun ló fa wàhálà sí wa lọ́rùn.
Ìgbà wo ni ó yẹ kí APC ti bẹ̀rẹ̀ campaign wọn báyìí?
Ṣé wọ́n ti bẹ̀rẹ̀ campaign? Campaign ti bẹ̀rẹ̀.
Wọ́n ti bẹ̀rẹ̀.
Wọ́n ti bẹ̀rẹ̀ campaign. Wọ́n ti bẹ̀rẹ̀ campaign.
Kò sí Àwọn campaign, àwọn 1 million move tó ń sọ fún yín tó ń kiri yẹn, èyí ò kì í ṣe campaign. Ẹ mọ̀ kán wọ́n ti ṣí ti campaign APC, wọ́n ti ṣí ìrẹ̀ síwájú torí ara bàbá ní tó kọ̀ tí ó yà.
Tẹ́ bá ti kíkì campaign, ó náà sọ pé eégún tó bá kọ́kọ́ jó ìran ní òwò kan yìí. Bàbá ti wọlé lónìí, bàbá ti wọlé lónìí, àti wọlé lónìí, àwa ló kàn.
Àwa yà yín lẹ́nu.
Wọ́n sọ pé wọ́n ní eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ni mọ̀ pé eégún àtiró tó wọlé ni èèyàn àtiró tó jáde? Ṣé bí nǹkan tẹ́ tún fẹ́ máa lọ fún wa ṣe fẹ́ máa lọ fi gba
Thank you. Ní tí mo sọ gangan náà nìyẹn.
Òòrè láì dìbò yìí o, àbí every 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 week lẹ máa travel out fún
Fún medication.
Ẹ ṣí gan ẹ̀gbọ́n, apá abúlé ti pè wá yìí.
Ọmọ gbòógìlà ni mi bọ̀, Abẹ́òkúta ni mo wà.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín.
Tinubu pa yín dànù.
Ẹ ṣé bọ̀dá mi, ẹ ṣé bọ̀dá mi.
Ẹ ṣé gan ni sà. Ah.
Hello.
Ẹ ló, ẹ kúrò lẹ́mọ̀.
Hello, ẹ kúrọ̀lẹ́ o, láti UK ni o.
Mọ́mì wa, ẹ̀ màmá, káàbọ̀ sórí ètò. Ṣé ẹ máa bá wa ran ayé bọ̀bọ̀ lọ́wọ́ ní báyìí? Gbogbo èèyàn máa ń kẹnu bá ayé bọ̀bọ̀ àmọ́ tó dé.
Nǹkan tèmi náà fẹ́ ṣe náà nìyẹn wípé àwọn èèyàn understand wọn ni. Òwe tó ń palẹ̀ kan tán ní èèyàn lè mú èèyàn lè téèyàn bá mú ẹṣin lọ sódò, èèyàn lè fi tipa tipa. Wọ́n fi ń yé wa wípé àwọn lè gbé wá fún wa, tó bá wù wá ní ká gbà. Tó bá wù wá ká má gba Tinubu wọlé. So nǹkan tó ń try láti sọ fún wa ní ìsinmi.
Thank you. Ó tọ́ ni.
Wọ́n ti sọ̀rọ̀ tó ń sìn. Pé tó bá wù wá ká gba Tinubu, tó bá wù wá ká má gbà.
Ẹ ti sọ̀rọ̀ tán.
Ẹ ní dàgbà yà.
Àwọn ò lè force wa.
Ayé bọ̀bọ̀.
Tèmi nìyẹn.
Wọ́n ní táwọn bíbí fẹ́ sọ nìyẹn pé tó bá wù àwọn káwọn gbà á, torí pé ńgbà tí wọ́n sọ̀rọ̀ Buhari, ojú yín ti change, ẹ ti fẹ́ sọ pé tẹ́tẹ́ bá ní kán tọ́ bọ̀ náà, ṣé wọ́n máa tọ́ bọ̀ náà.
Kọ́là tó pé Kọ́là tó pé wọlé sọ wípé ṣe bá àlàkùn
So àwa náà wà gọ̀mọ̀ ń sìn. À ń ṣọmọ́ gọ̀mọ̀ àti já.
Tó bá tán.
Ẹ jẹ́ ká Ẹ ṣe mọ́, ẹ jẹ́ ká dìbò fẹ́ tó wù wá, ṣùgbọ́n àwa ló kàn.
Ṣó ti yé? Níbo ló kàn yín? Ẹ ó lè kàn yín, kó má lọ jẹ́ ẹran ló máa kàn yín.
Ní tó máa kàn wọ́n náà dẹ̀ nìyẹn.
Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Ẹ ṣeun mà, ẹ ṣeun mọ́mi wa.
Adúpẹ́.
Ah. Ayé bọ̀bọ̀ lọ́ta rọ̀ lẹ́yìn o.
Irọ́ ọ̀tá kọ̀.
Ṣọ̀tà òdodo ọ̀rọ̀ ni.
Aláàjì, ọ̀tá kọ́ leléyìí, ní tó ń fẹnu ara wọn sọ ni.
Ah, DJ Babs.
Ní tó ń fi ẹnu ara wọn sọ.
DJ Babs.
Bàbá.
Ayé bọ̀bọ̀ fẹ̀sùn kankan yín níjó ní.
Kí ló Kí ló fẹ̀sùn kàn wá? Kí ló náà ṣe?
Nígbà tá a kú lórí ètò, ayé bọ̀bọ̀ ní alájí, ẹ̀ máa wo nǹkan o, gbogbo èèyàn ń kẹ́nu bò mí lórí ètò, gbogbo èèyàn ń bú mi lórí ètò, wọ́n sọ pé Yorùbá Nation ló kàn. Ṣẹ̀dẹ̀ pẹ́ yìí ti promise àwọn èèyàn pé lágbára Ọlọ́run, October la wà yìí.
Ó dẹ̀ promise èmi náà.
Èní lọ́ọ̀dì 6 káàtì ẹ̀ka ẹ̀yìn náà kún gbogbo èèyàn tí wọ́n promise.
Èmi number one.
Èní àbí kí ni date èní?
Èní 6.
Ṣé 6 náà ni?
Bẹ́ẹ̀ni.
October ti ń lọ báyìí. Ẹ ti promise àwọn èèyàn by December. Oníkálukú ti ń tó aṣọ ẹ̀ ṣe pé tó Yorùbá Nation máa tó stand by end of this year. Ṣé ẹ gbàgbé ìyàwó tó lọ́kọ òun ní tí àwọn ọ̀bàrí Yorùbá Nation gbà wọ́n máa lé nǹkan lé?
Pátápátá, bẹ́ẹ̀ni.
Ẹ rántí?
Bẹ́ẹ̀ni.
Ayébọ̀bọ̀ ní aláàjì, ó lóun fẹ́ kí gbogbo èèyàn lọ record kinní kan sílẹ̀ o. Ǹjẹ́ kíni kan record? Ayébọ̀bọ̀ ní tó bá di hello.
Hello, ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ̀ o.
Ẹ ṣe yes sir, ẹ ṣe program pẹ̀lú bàbá wa tó wà ní Amẹ́ríkà, pásítọ̀ Tí wọ́n ṣe mega rally Ológun Lolúwa yà.
Ológun Olúwa. Yes.
Ṣé mọ̀ pé bọ̀bọ̀ kan pè níjọ́ yẹ? Torí mo wo program yẹ. Tó jẹ́ ọmọ Tinubu ni. Tí ó wá yà, mo rántí. Ṣé mọ̀ pé ó yẹ kó wá nísìnyí? Kó wá. Ṣé mọ̀ pé ó ti rí pé àwọn Yorùbá Nation méjì ló wà ń bẹ̀ yẹ? Àwa dẹ̀ ń pè wọlé. Ó yẹ kó wá nísìnyí, but ẹ ní rí wọn kún wọn yọjú.
Àìní ti yọjú.
Oní jìbìtì ni wọ́n, jìbìtì tó fi mú.
Ṣé ẹ mọ̀ pé APC ṣé ẹ mọ̀ pé APC láyé bọ̀bọ̀?
Jìbìtì tó fi mú Àmọ́ mọ́.
Ok, wọ́n ní Yorùbá méjì, èèyàn méjì.
Mọ̀ bẹ́ẹ̀ ni.
Ok, èèyàn kan lórí èèyàn méjì, wọ́n sì jọ ń pọ̀ ní.
Nǹkan tẹ́mi sọ, ẹ rántí ọkú.
Mo rántí, mo rántí.
Ọkú tán wọ́n pè yín níjọ́.
Bẹ́ẹ̀ ni, a rántí.
Ó yẹ kí wọ́n pè sórí prógráàmù yìí sí, ó yẹ kí wọ́n pè.
Àwọn èèyàn kẹ́nu bò wọ́n jọ yẹn ni wọ́n ní fẹ́ pé o. Ayé bọ̀bọ̀ dẹ̀ wá sá. Ayé bọ̀bọ̀ náà, ayé bọ̀bọ̀ ti represent Tinubu, wọ́n ti represent Sanwó-Olú, wọ́n represent MC Olúọmọ.
Wọn ò ní fẹ́ So wọn ò ní pè. Ṣé ti eyín? Wọn ò ní pè nígbà yẹn because ó yẹ kí ọkú yẹn, ó yẹ kó pè ń sìn.
Bẹ́ẹ̀ ni. Ṣeun. Ok, bóyá wọ́n ṣe sì máa pè, bóyá wọ́n sì máa pè náà, ọjọ́ ò tí ì lọ.
Mummy, ẹ má worry, dìbò fún Tinubu, àwa ló kàn.
Ẹ ti mọ̀ pé oníwà jìbìtì ni wọ́n. Ẹ ló sà, oníwà jìbìtì ni wọ́n. Wọ́n tún fẹ́ kó wa wọnú kó ẹrú mi ègé. Ọlọ́run dẹ̀ nígbà orí gbogbo àwọn èèyàn tí yàn á jẹ ò ní gbà.
Ayé bọ̀bọ̀, ẹ gbọ́.
Ṣé ti eyín bẹ́ẹ̀ yẹn?
Ẹ dìbò fún Tinubu, mummy, àwa ló kàn.
Torí tí bàbá yìí ṣe ara ẹ̀ òyà ń sin wọn tí dìbò. Bàbá tán ní kán di flag mú, tán rí flag dì mú, wọ́n tún máa lọ sí hospital every time, wọ́n tún kó wa lọ sínú
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o.
Bàbá ti wọlé lónìí.
gbọ́lọ́wọ́ ò ní gbà torí pé àwọn ò fẹ́ Nàìjíríà mọ́. Àtìgbà tá ti wọn kékeré náà ti ní Nàìjíríà ó máa dán, ó máa dán, ó wọ́ sí ni.
Á dà fún yín.
Ọlọ́run ò ní fún gbogbo yín ṣe bẹ́ẹ̀ ṣe kó àwọn èèyàn jáde nígbà pé kí Sanwó-Olú lọ jó nìyẹn, tó jẹ́ pé ẹ fọgbọ́gbọ́n tán àwọn èèyàn jáde, ẹ̀ fún wọn lówó, ẹ wọ́n ń tọrọ owó tán fi lọ ni. Ẹ wá fowó ń tan àwọn èèyàn. Àwa Yorùbá Nation àfi owó tán àwọn èèyàn, owó àwọn èèyàn ni wọ́n jáde ní mega rally wá dẹ̀ ń bọ̀. Ẹ má dá wa dúró torí àwọn Peter Obi wá sí Èkó, ẹ dá wọn dúró. Ẹ má dá wa dúró. Ṣó ti ẹ̀yin bẹ́ẹ̀ yẹ?
Ẹ̀yin gẹ́gẹ́ lọ́mọ bàbá olówó.
Kọ́ má dà.
Kó má jẹ́ pé gbogbo yín, torí a ti máàkì ojú gbogbo yín, kó má jẹ́ pé gbogbo yín a máa lé yín pa ni. Ṣó ti ẹ̀yin bẹ́ẹ̀ yẹ? Torí pé
Àwa la máa rule next year o.
Ṣó ti ẹ̀yin bẹ́ẹ̀ yẹ?
Àwa ló kàn next year.
Àní sọ pé ọmọ Yorùbá tí ẹ̀yin gangan ní ọ̀dàlẹ̀ ní ẹ̀yin Yorùbá ọ̀dàlẹ̀ ní ẹ̀yin tẹ́ support bàbá Tinubu.
Ẹ ṣé gan. Ẹ ṣeun. Ẹ ṣé gan ni.
Bàbá Tinubu.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun. Ah.
Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá sórí ètò lọ́jọ́ òní.
A ṣì wà lórí ètò tá a pè ní current affairs, ọ̀rọ̀ tó ń lọ láti kàn ní QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ẹ rí i pé kékeré kọ́ ni kí n rá mọ́ pẹ̀lú nǹkan táwọn èèyàn mú ńlẹ̀ pẹ̀lú Ayébọ̀bọ̀ ní ìrọ̀lẹ́ yìí.
Ó tọ̀rọ̀ ni.
Ayébọ̀bọ̀, ọ̀rọ̀ táwọn èèyàn ò tí ì jẹ́ ká sọ tí call yẹn fi wọ́n làwọn wà pẹ̀lú wa.
Àwa pẹ̀lú yín. Àwa pẹ̀lú yín bàbà.
Wọ́n làwọn wà pẹ̀lú DJ Babs. Ọ̀rọ̀ táwọn èèyàn ò tí ì jẹ́ ká sọ tí mo fẹ́ ká yanjú.
Bàbá. Bàbá.
Ẹni àwọn èèyàn wọn àti wọ́n bá pàdé ẹ lọ.
Àwọn èèyàn ń pè ara wọn
Ẹ kúrọ̀lẹ́.
Hello, sir.
Ẹ kúrọ̀lẹ́.
Sir.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá wa dá sí i.
Yes, sir. Mo wọ ń wà online sí, mo rí pé wà lórí orí ètò.
A wà lórí ètò.
Bọ́nà tí ń pè wá.
Nǹkan tí èmi kàn rí sí ọ̀rọ̀ APC àti Tinubu, ó ní pé ètò tẹ́ ń ṣe yìí, ó fi proof fún wa pé, ẹ má bínú, mo kí gbogbo àwọn ẹ̀gbọ́n mi àtàwọn
Ẹ ṣé o, à ń kí yín o, ẹ káàbọ̀.
APC kí yín, àwa ló kàn kí yín.
Ah.
Yorùbá Nation náà dẹ̀ kí yín.
Yorùbá Nation náà ń kí yín.
Ètò tẹ́ ń ṣe yìí, it's like pé à ń vote fún Yorùbá Nation àti APC àti Tinubu. Tẹ́ bá dẹ̀ rí, ẹ rí wípé àwọn tí wọ́n ń pè wọlé, ibi tí wọ́n ń ta vote wọn sí, ọ̀dọ̀ Yorùbá Nation ni.
À ń gbọ́ yín.
So ọ̀dọ̀ Yorùbá Nation ni everybody ń ta vote wọn sí. So nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, ní gbogbo Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n bá gbé igbá àbò sílẹ̀ pé kí wọ́n á vote fún Yorùbá Nation or APC o, Yorùbá Nation everybody máa tẹ̀ka fún.
Bàbá, ṣé ìgbàgbé pé bàbá Bọ́lá Tinubu dé lónìí, so a ti bẹ̀rẹ̀ rally lónìí.
Gbogbo àwọn tó sì ń tẹ̀lé Tinubu tó ń pariwo APC nílẹ̀ Yorùbá, ọkàn tanra wọn ni, kò sáàyè fún Tinubu. Tinubu ti lògbà, Yorùbá dẹ̀ gbà fún ìgbà ẹ̀. Ìgbà tí Tinubu ń lùgbà lọ́wọ́, tó bá sọ pé he, à ń tẹ̀lé ni. Tó bá ní bí, à ń tẹ̀lé ni.
Ló gbà ló gbà.
Ṣùgbọ́n ìgbà tí kúrò lọ́dọ̀ Tinubu. Ìyẹn lè fi rí pé àwọn ọmọ Yorùbá ò support Tinubu like bíi ti tẹ́lẹ̀ mọ́, torí wọ́n ti rí pé ibi tó ń gbé wa lọ, oko parun ni.
Á dáa fún yín o.
Ìgbà tí wọ́n ń pariwo pé ọ̀hún, ẹ tó mú fún vice ẹ̀ yí pé òun ló dá Boko Haram lẹ̀, before kò tó mú fún vice o náà ti ń pariwo pé ẹni yìí ló dá Boko Haram lẹ̀ o, làwọn èèyàn ti ń sọ lórí orí TV. Tinubu dẹ̀ mọ̀ bẹ́ẹ̀, torí selfish interest Tinubu pé ẹni yìí ó láwọn eruku lẹ́yìn, òun ló ní àwọn mọ̀láwó lẹ́yìn. Tóun bá mú ẹni mọ́ra, òun máa dín àwọn eruku tó wà lọ́hùn yẹn.
Ojú dẹ̀ ti là.
Gbogbo condition Tinubu nìyẹn o. Òun máa gbé àwọn eruku tó wà lọ́hùn yẹn. Tóun bá dẹ̀ fún àwọn eruku tòun náà ibà ìjọ yẹn, òun á wọlé. Òun ti wá gbàgbé àwọn tóun kó sẹ́yìn tóun fẹ́ lọ kó bá. So gbogbo tóun kàn táwọn kàn ṣe tiwọn, àwọn kàn ṣe fún self interest tiwọn.
Thank you.
Wọn ò ṣe fúnlẹ̀ Yorùbá.
Too bad.
Anege, mo sáré kọ́ tó mo sáré correct yẹn kan. Wọ́n máa sọ pé nǹkan tí Tinubu ṣe fúnlẹ̀ Yorùbá, Tinubu ò ṣe kankan fúnlẹ̀ Yorùbá o. Tinubu ló ń kówó Yorùbá jẹ, ó ń kówó ilẹ̀ Yorùbá jẹ ní.
Let them know, bàbá mi.
Àwọn tó bá ní Tinubu ṣe kankan, wọ́n pa irọ́ ni o. Tinubu ò ṣe kankan fún ilẹ̀ Yorùbá.
Ẹ sọ̀rọ̀ sókè.
Tinubu ń kówó ilẹ̀ Yorùbá jẹ ni. Tinubu ń fi àwọn èèyàn sí post nílẹ̀ Yorùbá, ó fi extort money nílẹ̀ Yorùbá. Nǹkan tí Tinubu ń ṣe nìyẹn o. Tinubu ò tú ilẹ̀ Yorùbá ṣe o. Ó ń fi àwọn èèyàn sípò láti lè máa kówó Yorùbá wá ni. Ó gba àwọn tí wọ́n jẹ lọ́wọ́ tó fi jẹ gómìnà tó ní Tinubu ló fi wọ́n síbẹ̀. Tinubu fi wọ́n sípò fún purpose tiẹ̀ ni, kò fi wọ́n sípò fún ìdí ti Yorùbá pé kọ́ lọ́rọ̀ Yorùbá lọ́wọ́, no. Ìtúlẹ̀ wáyé pé gbogbo àwọn tó ń tẹ̀lé Tinubu ní sí Nàìjíríà gan, àwọn loyalist ẹni tọ́wọ́dẹ̀ ká torí pé ẹnìkan loyal sẹ́nìkan.
Sọ̀rọ̀ ìbété ni.
Ayé bọ̀bọ̀ tí ń ṣàṣàwọ̀ èèyàn. A kí gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé bá a ṣe ń lọ lẹ́ ń tẹ̀lé wa.
Tẹ wá pátápátá sórí ètò lọ́jọ́ òní.
Àmọ́ ṣá, a ṣì wà lórí ètò yẹn tá a pè ní current affairs, ọ̀rọ̀ tó ń lọ láti kàn ní QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana.
Ìbíyẹmí, mo ṣe, mo dúpẹ́.
Bó tiẹ̀ jẹ́ pé nǹkan tá a gbé wá,
Ìrọ́ṣà ló ní tèmi.
ó ti fẹ́ máa pín yẹlẹyẹlẹ sí oríṣiríṣi ọ̀nà.
Ìbáríwo. Ìbíyẹmí bèbí ṣàbò bá.
Ayé bọ̀bọ̀, kí ìpè míì tó wọlé, ẹ jẹ́ àyànjú eléyìí tó wà nílẹ̀.
Mo wà pẹ̀lú yín.
Ẹni tá a bá fẹ́ gbádùn epo, kó wo epo wálẹ̀, mi ti fẹ́ gbé kọ́ mi. Ẹni tá a bá fẹ́ gbádùn owó epo, pé kó wo epo kó wá sílẹ̀, àti insecurity, tá a bá fẹ́ gbádùn ẹ̀ dáadáa, ẹni ká fi kan lé Jonathan kúrò. Jonathan lọ tán, insecurity ò kúrò, owó epo dẹ̀ tó lọ sókè. Ẹ bá wa defend ọ̀rọ̀ yẹn.
Ẹ ṣeun fún ìbéèrè tẹ́ béèrè.
Àbáyéjà o.
Nítorí pé agenda tí APC ní fún orílẹ̀-èdè.
Àbáyéjà o. Àbáyéjà o.
Kì í ṣe agenda yẹn ni President Buhari gbé wá.
Ebe yìí lẹ gbé Buhari wá.
Àwa la ó náà wòye sọ síwájú pé a lè fi agídí mẹ́ṣin dòdò ní, a lè fa agídí fún lómi.
Fọdún 8.
Ẹ omi wo omi tẹ
Nítorí pé ẹ tá a gbé wá ẹn tí agenda APC ní pé fórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n agenda tó ń gbé wá, agenda tiẹ̀ ló ń gbé wá.
Sẹ́yìn àti ẹ̀ jọ sọ̀rọ̀ nípa agenda kó tó di pé bóyá ẹ gbé wá fáwọn èèyàn?
Wọ́n jọ sọ̀rọ̀ agenda pé báyìí la ṣe fẹ́ ṣe fórílẹ̀-èdè Nàìjíríà.
Kí ló wá dé tí agenda fi yàtọ̀?
Tá a bá gbọ́ náà ọ̀rọ̀ Tinubu, ó sọ wípé ọ̀tọ̀ nìkan tí àwọn jọ sọ pé báyìí kò ṣe fórílẹ̀-èdè Nàìjíríà àtọmọ Yorùbá, ọ̀tọ̀ ní nǹkan tó ṣe.
Kí ni assurance pé Tinubu máa ṣe nǹkan tí àwọn èèyàn ń fẹ́?
Assurance tó wà is 100% tó pọ̀.
Ẹ fún wa díẹ̀ ń bẹ.
Tinubu ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kì í ṣe ojú ẹ̀.
Yorùbá Nation, máa gbọ́ o.
Ojú ẹ̀ ò fọ́, etí ẹ̀ ò di. Ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀ Nàìjíríà, ní orílẹ̀-èdè Nàìjíríà. Dáàbò tó sọ nínú manifesto ẹ̀ pé àwọn sọ fún President Buhari pé àwọn làwọn lọ sọ fún pé kó wá ṣe ipe nǹkan tó tá dẹ̀ ṣe tí problem Nàìjíríà tó máa solve.
Ẹ máa bọ̀rọ̀ yìí o.
Tí wọ́n dẹ̀ lé ẹ̀ka lẹ̀ fún ipe àpapà ẹ pàápàá jùlọ nípa ọ̀rọ̀ ọmọ Yorùbá, ipe at the end of the day, ipe tiẹ̀ ló ṣe. Ó wà nù ọ̀rọ̀, ó wà nù manifesto Tinubu.
Ó ṣe tiẹ̀ ní, kò ṣe tọ́lọ́run.
Ó ṣe tiẹ̀ ní, kò ṣe taráàlú.
Ẹbí wọn ní ìbéèrè tó bá wù yín.
Ẹ ṣe, mo sọ fún yín pé lẹ́nìí mi ò ráyè ọ̀rọ̀ tó pọ̀. Bọ̀ ọ̀rọ̀ tó bá sọ, wọ́n fi ń wé ọrùn ara wọn báyìí. Ṣe àbí kéèyàn kí okùn bọ́ rẹ̀ lọ́rùn kó tó wá máa fún un.
Ẹ béèrè question.
Irọ́, question kan, ẹ ní sùúrù, ẹ ti dáhùn, ẹ ní sùúrù.
Ẹ má sọ pé mo fọ̀rọ̀, ẹ béèrè
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Lórí APC.
Ok, àti ẹ lọ sórí insecurity mọ́.
Ẹ tún lọ sórí security.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní.
Ẹ kó lórí fuel, ẹ lọ bẹ̀ mọ́. Ẹ kó lórí cost of living, ẹ lọ bẹ̀ mọ́.
Ẹ ní sùúrù.
Àwa la máa wọlé.
Ẹ̀yin, ok, kò sí wàhálà, ẹ̀yin lẹ máa wọlé àti gbà fún yín. Àmọ́ ẹ ń sọ, ẹ̀yin fúnra yín náà lẹ ń sọ wípé ẹ mú Buhari wá, ó change promise mọ́ yín lọ́wọ́.
Manifesto ẹ̀.
Ó change ẹ̀ mọ́ yín lọ́wọ́. Ẹ máa gbọ́ o, 4 years tó kọ́kọ́ lò. Ẹ̀yin ṣe máa sọ fún wa wípé ẹ mọ̀ pé ó ti change manifesto? Ta ló tún jáde ní second term?
Pé kó tún wá ṣe second
Kókó ta ló campaign fún?
Ṣé ní second term?
Ní second term, sẹ́yìn APC náà kọ́lẹ̀ campaign fún.
Question kò ta ló campaign fún? Ẹ̀yin Nàìjíríà kọ́ lẹ campaign fún. Tí ẹ bá fẹ́, ẹ máa campaign against.
Ẹ̀yin Nàìjíríà.
Ẹ̀yin Nàìjíríà nísìn Ṣé ibẹ̀ kọ́ ni bàbá Tinubu wà ń gbà yẹn o?
Question tó béèrè, question tẹ́ ẹ béèrè. Ṣé Tinubu nìkan ló campaign fún?
No, ẹni sùúrù, ẹni sùúrù.
Ṣé Tinubu ló dìbò fún?
Ẹ ti ooo kò sí wàhálà.
Question tó béèrè ni mò ń dá yín lò.
Tinubu ò sí gbẹ̀ngbà yẹn kó wá sọ fún wa pé bàbá yìí ti change manifesto, ẹ má dìbò fún o, ẹ jẹ́ kí n wá ṣe ń gbà yẹn o. Ó ṣe wá jẹ́ gbà tí Ó ṣe wá jẹ́ nígbà tí gbogbo ọ̀rọ̀ ti dojúrú tán ló wá change manifesto.
DJ Babs. Náà ẹ̀ṣẹ̀ wá sọ pé ó gbẹ̀yìn yọ.
First time ẹ jẹ́ n bèrè pé first time Buhari, nígbà tó parí first time, ṣé bí Nàìjíríà ṣe rí nìyẹn? Ṣé gbogbo go against ẹ?
Kí ló dé?
Àwọn èèyàn tó go against ẹ go against ẹ bọ̀ ṣé Tinubu
Wọ́n go against ẹ torí Àtìkú nìkan ló dìde tó jẹ́ opposition party tó dìde.
Ẹ DJ Babs, ẹ jẹ́
Àwọn èèyàn lè dìbò fún Àtìkú torí Àtìkú ò ní good record Nàìjíríà.
Ẹ máa gbọ́.
Ṣe dìbò fún Buhari ipe kò ṣe second term.
Ẹ máa gbọ́.
Ẹ bá gbàgbé, a máa rán yín létí.
Nínú ọ̀rọ̀ tí Ayébọ̀bọ̀ náà ń sọ, mo rí point kan bẹ̀ tó yẹ kẹ́yìn náà defend.
Kí ni point bẹ̀?
Ayébọ̀bọ̀ ní nígbà tí Buhari ò ṣe dáadáa lọ́dún 4 àkọ́kọ́, ẹ̀sùn tẹ́ ẹ fi kàn wọ́n ni pé Tinubu rí i pé kò ṣe dáadáa lọ́dún 4 àkọ́kọ́.
Lọ́dún 4 àkọ́kọ́ yẹn.
Ó tún wá campaign fún lẹ́lẹ́kejì.
Bẹ́ẹ̀ni.
Ok, àwọn náà wá ń bi yín pé nígbà tẹ́ wá mọ̀ pé kò ṣe dáadáa lọ́dún 4 àkọ́kọ́, kí ló dé tí Tinubu tún fi tàn yín lẹ́lẹ́kejì tẹ́ wá tó gbà sí lẹ́nu?
Thank you.
Tẹ́ tó wá dìbò fún.
Mo like well tẹlu yẹn, ẹni tàn yín.
Tàn yín.
Bẹ́ẹ̀ ni.
Alhaji, ẹni tàn yín.
Yes.
Sọfẹsọ kankan lé àbí kí n continue? No, mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ ni o.
So kò down question.
Kò sí wàhálà, bá dà wọ́n ẹni wọ́n tàn wá, àwọn wọ́n jáde, wọ́n wá tàn wá. A dẹ̀ tún ṣe kí ni?
Ẹ tún gbà.
Abáyẹ.
Kí ló dé tẹ́ fi gbà? Ṣé tí Tinubu bá kẹ́ ẹ tọ́ bọ̀ náà, ṣe tọ́ bọ̀ náà?
Ẹ ní sùúrù, nítorí bàbá yìí support yẹ, a dẹ̀ sì believe nínú Tinubu as at then.
Bí ọmọ Yorùbá gidi.
Ẹ má gbọ́. Irọ́, irọ́, kí wọ́n ní mo ṣe?
Ibi question
Ṣé mo kọrin ni?
Ẹ sì believe nínú Tinubu.
That was then.
Nígbà yẹn.
That was then.
Ọ̀rọ̀ mi sọ pé ṣé Tinubu ó mọ ọgbẹ́ pé ó
Thank you. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán.
Torí pé gbogbo àlá ní believe nínú Buhari.
Nísìnyí àwa believe Tinubu mọ́ because òun fún rẹ̀ tó nóun tó ní òun lòun ní.
Ó sọ pé òun lòun gbé wọn kalẹ̀.
ní party o, òun lòun yàn.
Òun ló ń gbé lágbájá kalẹ̀.
Nísìnyí ọwọ́ agbára ẹ̀ ò ká mọ́ o. Ẹ wá ó wá jáde fún, ó wá ń jáde fúnra rẹ̀ ń sìn, ó lóun fẹ́ tún lù ṣe nílùú tẹ́ ti ń defend láti ilẹ̀ wípé ẹ̀ ó da ìlú tẹ́ ń defend pé ó da láti bẹ̀rẹ̀ ètò o, tẹ̀sán pé ká máa dúpẹ́ o.
Òun náà ti condemn wọn.
Ẹ̀yin fúnra yín náà lẹ́tí wá sọ wípé lè fi tipá mẹ́sì dódò, à lè fi tipá.
Bàbá sọ pé ká máa
Ṣe ti rí pé wọ́n ti conflict gbogbo ẹ o.
Mo ṣe bí pé nígbà tó ṣe first step, tí first step rẹ, kí ló dé tẹ̀ vote ẹ̀ out?
Ayé bọ̀bọ̀.
Ilẹ̀ vote ẹ̀. Alájẹ Ẹ má gbàgbé.
Ayé bọ̀bọ̀, ayé bọ̀bọ̀, ẹni sùúrù.
Tinubu náà kọ́ ló campaign fún.
Ẹni sùúrù.
Èmi àwọn létí.
Ṣé Tinubu kọ́ náà kọ́ ló campaign fún gbà yẹn?
Tinubu nìkan ló campaign. Ẹ ṣe sáì Buhari.
Ayé bọ̀bọ̀, ẹni sùúrù, ayé bọ̀bọ̀. Ṣé mọ̀ pé Ẹ gbogbo Nàìjíríà ló dìbò fún la sọ pé ṣáì bàbá.
Gbogbo Nàìjíríà ṣe sáì Buhari tẹ́ dìbò fún. Tẹ́ bá ti sọ,
Ẹ máa gbọ́, ẹni sùúrù.
Ok, fine, gbogbo wa náà la sọ.
Ṣùgbọ́n ẹni sùúrù, reason tó fi rí bẹ́ẹ̀ ni pé, ẹni sùúrù, reason tó fi rí bẹ́ẹ̀ ni pé, ayé bọ̀bọ̀, ẹni sùúrù, ẹni sùúrù, a máa ṣàlàyé ẹ̀ fún yín tó máa yé yín. Reason tó fi rí bẹ́ẹ̀ ni pé Tinubu yìí, gbogbo wa náà láti rò pé à ọmọ Yorùbá àtàtà ni nígbà yẹn gẹ́gẹ́ bí ipò, ṣebí ọ̀rẹ́ náà ló ń di ọ̀tá. Gbogbo wa náà la nígbàgbọ́ nínú èèyàn, ṣebí ẹni tó bá súnmọ́ èèyàn náà ló ń dàyàn tẹ́lẹ̀. A ti rò pé èèyàn tó máa ṣe nǹkan fún wa ní.
Ṣé post ni Tinubu ní ni àbí contract náà fún un?
Godfather ní gbogbo wa lòṣèlú Nàìjíríà yé.
Ẹ ló ẹ kúrò lẹ́sà.
Ẹ kúrọ̀lẹ́. Ṣe rí one problem tí mo rí lórí debate tó lọ sí ni wípé ó dàbí ẹni pé à ń pass aggression. So kí ló dé pé à ń pass aggression kò ju wípé ìgbà tẹ́ béèrè question lọ́wọ́ Yorùbá Nation, wọ́n ní nígbà tí ìgbésẹ̀ bí Tinubu ló gbé Buhari wá, pé a dìbò fún Buhari alákọ̀ọ́kọ́, Tinubu náà ló gbé Buhari wá ẹlẹ́ẹ̀kejì la tó dìbò fún, pé àwọn ò believe nínú Tinubu mọ́. Ṣe rí passive aggression nìyẹn. Passive aggression ni ọ̀rọ̀ tó ń lò yẹn. Ṣe rí bí gbogbo wa bá ṣe wà yìí náà yẹ ní abẹ́ ilé ẹnìkọ̀ọ̀kan wa, tá a bá ní agbára kan, ṣe mọ̀ pé ó máa ń difficult fún àwọn tó jẹ́ ará ilé wa láti gba agbára yẹn ní ọwọ́ wa. Àmì lérò pé I understand the president of the Federal Republic of Nigeria tó ní.
Thank you.
Kò sí nǹkan kan tí Tinubu lè ṣe nígbà tí Buhari débẹ̀.
Tí Tinubu bá tó bá ṣe anything láti address anything, ọ̀rọ̀ á dàbí ọ̀rọ̀ Ọbásanjọ́ àti Abíọ́lá ni.
Thank you, tí wàá lọ gbàgbé.
Kò sí nǹkan tó máa ṣe, wọ́n máa gbé sí, wọ́n máa gbé lọ sí
Lẹ́ni tẹ́ ẹ fà kalẹ̀.
So kò sí nǹkan kan tí Tinubu lè ṣe. And Yorùbá, ẹ̀yin àgbà náà dẹ̀dẹ̀ sọ pé ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà nítorí pé ó fi ọgbọ́n
tó fọpọlọ
Ọgbọ́n ṣe é.
Ó fi ṣe gbá. Ọwọ́ Tinubu ò tí ì tẹ eku dà.
Eku idà.
Kò lè béèrè nǹkan tó pa Nàìjíríà. Ó lè sọ ọ̀, kò lè béèrè nǹkan tó pa Nàìjíríà.
Wọ́n ló sunkún lórí tẹlifíṣàn.
Ìyẹn dúró síbẹ̀. Tábà tó wá wo Yorùbá Nation tá à ń sọ yìí, Aláàjì, ṣe rí Yorùbá Nation yẹn kò lè wáyé títí February. Ẹ má jẹ́ ká tanra wa, because nǹkan tẹ́ ẹ fẹ́ sọ tí kò fi ń wọlé left and right, if I am not mistaken.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe.
Yorùbá Nation kò lè wáyé títí February. Brother wa kan pè lẹ́ẹ̀kan, wọ́n dẹ̀ sọ yìí pé tá a bá wo numbers of statistically, tá a bá wo numbers of àwọn èèyàn tó ti pè pé tó wọ̀ sí Yorùbá Nation náà lọ. Ẹ jọ, ṣé referendum ni à ń ṣe lórí QH lálẹ́ yìí ni? Àbí referendum, ẹ máa gbọ́ o, àbí referendum òun ni a fẹ́ ṣe ní February ní àsìkò election? Tá a bá fẹ́ wá ṣe referendum yẹn, wọ́n máa go through due process ni.
Thank you.
You have to go through due process. Kò kí sọ̀rọ̀ agídí. Kò èmi ò ní pé kó dìbò fún Tinubu. Bẹ́ẹ̀ bá dé dìbò, bẹ́ẹ̀ bá, ẹ máa gbọ́, bẹ́ẹ̀ bá dé dìbò fún Tinubu, inú kẹ́ dì fún Àtíkù or kẹ́ dì fún Òbí. In one way or the other, nǹkan tá a ṣe ń sọ náà, òun náà ṣì ní pé à ń pass passive aggression lára Tinubu.
Thank you.
Ẹni tó bá lóun ò dìbò fún Tinubu, tó bá dì fún Òbí, lára àwọn Yorùbá Nation yìí náà, wọ́n máa ṣe títí tó jẹ́ pé they will not vote for Tinubu, they will rather vote for Atiku or vote for Peter Obi.
God bless.
Wọ́n sì ń pass aggression náà ni. They are not facing the reality. Tó bá di ọ̀la ńsìnyìí tí a bá sọ pé a fẹ́ ṣe Yorùbá Nation, ọmọ Yorùbá lèmi, mi ò sí Nàìjíríà, ṣùgbọ́n ọmọ Yorùbá lèmi. In fact, màá wálé tí màá wá dìbò fún Yorùbá Nation. But the problem we have now is that that Yorùbá Nation will not come until February. So ẹni tó bá lè sọ pé Yorùbá Nation máa wáyé ní February, òun ni ipò máa jáde, Yorùbá Nation máa wáyé before February, òun ni kó máa sọ̀rọ̀. Otherwise, ẹ kàn máa pass the passive aggression unnecessarily ni. And that's one of the problems ta ní Nàìjíríà lénìí, ká máa pass aggression lórí nǹkan tí ò a máa fi matter lẹ̀, a máa lé nǹkan tí ò matter, a máa lé kiri.
But sir, Hello sir.
Contribution ti tèmi. Àgbọ́yé.
Lórí ọ̀rọ̀ tẹ́ ń sọ pé Yorùbá Nation ò lè wáyé títí February tí wọ́n máa ṣe election, àwọn Yorùbá Nation ti lérí lẹ́ka, wọn ní kò sí bàbá ẹni tó lè bá wọn sọ o. Wọ́n náà fẹ́ gba Yorùbá Nation yẹn ní December ni o, December ni o.
Aláàjì, ṣé ẹ fẹ́ gbọ́ ti tèmi?
Bẹ́ẹ̀ ni.
Ẹni máa kú máa pọ̀. Ẹ gbọ́ kan tí mò ń sọ.
Mo ń gbádùn yín sà.
Ẹni máa kú ó máa pọ̀. Lórí program yìí náà, ìgbà tó máa dìbò lọ́sùn, ṣe mọ̀ pé a sọ lórí program yìí?
Bẹ́ẹ̀ ni, mo rántí, mo rántí.
Wọ́n dìbò ìyẹn ìbò Adeleke àti ṣé Oyètọ́lá ní kìnìkan kìnìkan, kò ní wáyé, kò ní wáyé. Wọ́n dìbò yẹn. Ṣé mọ̀ pé lẹ́yìn tá a ti bẹ̀rẹ̀ sí ní kí Ọlọ́run bá wa kẹ́ bàbá wa ṣe Sunday Ìgbòho, lẹ́yìn tó ti gbé tí ọ̀rọ̀ ṣe Sunday Ìgbòho tó ti ṣẹlẹ̀, ṣé wọ́n ti ṣe election kan àbí méjì?
Méjì, Èkìtì àtọ̀ṣún.
Èkìtì àtọ̀ṣún successfully.
Ìbò yẹn dẹ̀ wáyé tí ò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ẹ bá wá jáde ń sìn, ṣé àwọn tó jẹ́ wípé ọmọ ìyá wọn rán, ìyá bàbá tí wọ́n rán lọ sí yunifásitì kan lọ́kàn lọ kàwé, ṣé àwọn ọmọ ẹlẹ́fẹ́ tì síta gbégbé kan lọ protest against àwọn sójà? Ṣé àwọn ọmọ tí parents wọn fi sẹ́nu nǹkan tó jẹ́ wípé ojú kan ẹ̀pà ojú kan èrè, ṣáwọn la fẹ́ tì síta wípé kan lọ defend wípé Yorùbá Nation ó gbọ́dọ̀ wáyé, election gbọ́dọ̀? Ẹ jẹ́ ká máa follow due problem ta ní ní Nàìjíríà lénìí. Bẹ́ẹ̀ bá dé báǹkì, kò sẹ́ni tó fẹ́ queue nítorí owó tán ní lọ́wọ́, máa jump queue ni. Bẹ́ẹ̀ bá délé epo, power náà ló máa fẹ́ lò. Ẹ má jẹ́ ká máa believe pé a ní power ni. Kò sí nǹkan kan tó ń pè ní power, kò sẹ́ni tó lè na ìjọba. Àtẹni bá fẹ́ kú. Ẹ má jẹ́ ká waste life ara wa.
Ẹ ṣeun.
Ká follow due
process. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
Nǹkan tó lè ṣe ọ̀rọ̀ due process. Ire o.
Ẹ ṣé gan ni.
Mo like the caller, mo like the caller.
Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá sórí ètò lọ́jọ́ òní.
Ah, ẹ̀gbọ́n tó pè tán yìí, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn díẹ̀ o.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Ẹ ẹ̀dẹ̀ rí pé inú ọ̀rọ̀ tí wọ́n sọ, ayọ̀ ọgbọ́n bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bó tiẹ̀ jẹ́ pé tó sọ yẹn, ó tún lè má tẹ̀lé omi lọ́rùn.
Bẹ́ẹ̀ni, bọ̀tọ̀ gbọ́n wà.
Ẹ notice pé àárín méjì lẹ́gbọ́n yẹn wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí pé wọn ò fi síbì kankan.
Nǹkan tẹ́gbọ̀n yẹn sọ kò tẹ́ ọ̀pọ̀lọpọ̀ lọ́rùn, kò tẹ́ àwọn Oòduà Nation lọ́rùn.
So wá tẹ so tẹ̀yìn náà lọ́rùn.
Tó tẹ̀yìn lọ́rùn. Wọ́n tẹ̀yìn náà sọ̀rọ̀.
Ẹ ti rí òun náà mú wò lórí comment yìí, àwọn èèyàn ní "Caller get out, caller get out, caller get out."
Kò tẹ́ àwọn èèyàn
Ṣe rí ẹ Lóòótọ́ lóòótọ́, èmi rí point kan mú jáde o.
Ok, lẹ́fi ní kò tẹ́ àwọn èèyàn lọ́rùn.
A ti ṣe program níbi tí mo sọ wípé Oòduà Nation, Oòduà Nation, àwọn ẹ̀mí tí ó sùn ni ó pọ̀.
Ṣe ti rí lórí wípé
A lè bá
Tó yẹ kó rí bẹ́ẹ̀ náà.
ìjọba tí ò ní wa lọ́kàn tó jẹ́ pé they are ready to kill.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ìjọba tí ò ní Mo sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀ lórí.
Ṣe ti rí? They are ready to kill all because they want to get what they want. Wọ́n ready àti pa wá láti get nǹkan tí wọ́n fẹ́. Ṣé irú ìjọba yẹn dẹ̀ ló fẹ́ rú? Ṣé irú ìjọba yẹn ló fẹ́ rú?
Tí àwọn sọ, àwọn tó ń gbọ́ wa ò ní gbọ́ dáadáa. Tẹ́ bá gbàgbé, Alájì. Mo sọ de last time pé ẹ ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, kí lẹ́ ń wò tá fi dìbò Èkìtì State?
Ẹ sì mo rántí pé ẹ sọ́rí, mo rántí pé ẹ sọ́rí.
The same Yorùbá Nation tó ẹ náà lẹ́ lọ support ipe ẹni báyìí lẹ fẹ́ kán dìbò fún. Wọ́n dìbò ní Èkìtì State ní ìrọ̀wọ́rọ̀sẹ̀, ó lọ. Ọ̀ṣun State, the same ẹ̀yin youth tẹ́ ẹ̀ ṣe Yorùbá Nation náà lẹ lọ campaign ipe Adeleke lẹ fẹ́, ẹ fẹ́ Oyètọ́lá mọ́ because you don't want APC there, ike PDP lẹ fẹ́.
Ṣàlàyé ẹ̀ fún yín.
Kí ló dé tí ẹ stop wọn nígbà yẹn? Ṣé èsì tán ẹ stop wọn nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ rally? Ẹ stop wọn nígbà tó ń gba ticket president, nígbà tó wá commence rally, ẹ wá lẹ fẹ́ stop wọn. Akànfẹ̀mí ara wa ṣòfò ni.
Ẹ jọ̀ọ́.
Fẹ́ gbòtọ̀rọ̀.
Now, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà tẹ́ ń gbọ́ wa, ẹ ti share program yìí, I really appreciate yín. Afẹ́kẹ́ ẹ túbọ̀ tún share ẹ̀ sí. Ẹ ti share ẹ̀ tẹ́lẹ̀, afẹ́kẹ́ ẹ túbọ̀ tún share ẹ̀ sí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ wà lórí ìlà, ẹ túbọ̀ máa share ẹ̀. Mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan, ṣùgbọ́n àwọn èèyàn ò tí jẹ́ kí n béèrè. Ẹ jẹ́ àgbé call iná. Ẹ lọ́, ẹ kúrọ̀ lẹ́sà.
Ẹ kúrò lẹ́sà, ẹ káàsán.
Ẹ káàbọ̀ sórí ètò ní ṣókí.
Ẹ lọ́sà. Ok, ẹ kú ètò sà.
Àwa nìyẹn.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín sà.
Ṣé ẹ rí gbogbo everybody tó bá ti sọ pé kán ní sùúrù ìjọba Nàìjíríà lè ṣe nǹkan kan, ó lè gidi ni wọ́n ó lè. Ẹni kan ní ogun tó ń jà Nàìjíríà, ẹ máa ní kí everybody wọn kó máa sọ̀rọ̀ pé ogun tó ń jà Nàìjíríà, Ọlọ́run máa fi ja òun nínú wọn ni o. Ẹni tó bá ní ká ní sùúrù, ká máa jẹ̀yà, káwọn èèyàn máa kú everyday, kó ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí kó máa ṣẹlẹ̀ sóun, kó dẹ̀ máa ṣẹlẹ̀ sí ìran òun, ẹ máa gbọ́ nǹkan tó máa sọ. Ó ní gbogbo wọn, gbogbo àwọn tó ń sọ pé kinní yẹn, kò sí nǹkan tó máa sọ pé kó ju pé kó support politician lọ. Ṣé ẹ ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín dáadáa.
Kò sí option. Ṣé ẹ rí, kí lẹ rò pé Haúsá àti Fúlàní, kí lẹ rò pé wọ́n fi mú Yorùbá lọ́dẹ̀? Kí lẹ̀yin rò pé ó jẹ́ kán mú wa ní dìdìrìn?
Ẹ sọ fún wa sà.
Ẹ láyé wa sà.
Ṣé ẹ rí, mo gbélé Haúsá, mo gbọ́ Haúsá, mo dé Kaduna, mo dé Katsina, mo dé Maradi, mo dé Gombe, mo rí bí àwọn ṣe ń ṣe. Ṣé ẹ rí, tí Haúsá bá ń ṣe protest, tó bá ń béèrè fún kankan lọ́wọ́ ìjọba wọn, wọn bí ìyálàyà ọlọ́pàá dáa àbí sójà dáa, wọ́n máa yín aṣọ dànù, wọ́n máa sá lọ ni. Tó bá yìnbọn lù wọ́n, kọ́ máa pa wọ́n, wọ́n máa sá tẹ̀lé ìbọn yẹn ni. Níbi tó gọ̀dé ni o. Bẹ̀tà àwọn Yorùbá, wọ́n ti mọ̀ pọ́ọ̀lẹ́ ni wá. Ọ̀lẹ, olè òun ló pọ̀ jù ní Yorùbá. Ojo ẹjẹ́ tó ti ọ̀rọ̀ síbi tó kà nǹkan tá a fi lè gbọ́jọ́ bí wa nìyẹn. Òun làwọn ìjọba 419 náà ti rò pé àwọn tí yóò fẹ́ kú, Yorùbá ló fẹ́ kú, kò sẹ́ni bọ́dì tó fẹ́ kú. Problem tá a ní gan nìyẹn. Gbogbo àwọn tó sọ̀rọ̀ yẹn, ó lè táwọn náà bá ní ọkàn bí olóyè Sunday Igboho ṣe ní ọkàn yẹn, bí àwọn tó dẹ̀ ní ọkàn nínú àwọn Yorùbá bá ṣe ní ọkàn, tí àwọn náà bá ní ọkàn tó le bẹ́ẹ̀, ìjọba Nàìjíríà lásán ni wọ́n useless. Èmi mo sọ fún yín sà, tó bá rí i pé àwọn kan dúró tì wọ́n, wọ́n àti lọ yìnbọn pa Sowore látọjọ́ tó ti ń kó fún wọn, wọ́n àti lọ yìnbọn pa.
Wọ́n attempt àti.
Ok, ẹ ṣe gan ni sà.
Wọn ẹ náà ṣe ẹ bí wọ́n ni ṣe lọ yìnbọn pa, wọ́n lè pa á torí pé wọ́n mọ̀ pé wọ́n lè rí, wọ́n lè pa á ni.
Agídí ni Yorùbá dẹ̀ máa sọ pé alága lágbára.
Ẹ ló sà, ẹ má sọ pé wọ́n lè pa.
Ayé bọ̀bọ̀ ń dá yín lóhùn.
Tó bá kọjá yìí ẹ̀, wọ́n máa ẹ̀ lọ́ọ̀ máa gbé o. Ẹ má gbàgbé pé Sowore lọ sí court o, ó lọ sí court once in a while. So ẹ má sọ pé kílódé tí wọ́n lè pa Sowore. Tó bá kọjá yìí ẹ̀ lọ́dọ̀ federal government, lọ́ọ̀ máa gbé. Ẹ má jẹ́ ká tanra wa sà. Tí Sowore bá kọjá yìí lọ́dọ̀ federal government, lọ́ọ̀ máa gbé, wọ́n dẹ̀ máa gbàgbé ẹ̀, á dẹ̀ máa máa ṣe Nàìjíríà lọ.
Ẹ ló sà, ẹ ló sà, kì í ṣe pé kò lè, kì í ṣe pé lọ́ọ̀ lè gbé, lọ́ọ̀ lè pa.
Ẹ bá sọ pé lọ́ọ̀ lè pa tó bá kọjá yìí ẹ̀ sà.
Right ẹ̀ ló ń jà fún, lọ́ọ̀ lè pa. Gbogbo àwọn tó ń pa, gbogbo àwọn tó ń pa, ọwọ́ criminal tó fi ń pa wọ́n, ọwọ́ criminal náà fi ń pa wọ́n. Ìwà ọ̀lẹ táwọn èèyàn wọn dẹ̀ ń wù, òun náà fi ń pa wọ́n o. Ṣé ẹ̀ ń gbọ́ mi sà? Kò sí èèyàn tó ní right àti take life ẹnìkan. Kò sí ẹni tó ní, kò sí bó ṣe lè tóbi tó láyé yìí, ó ní right àti take life ẹnìkan. But táwọn ẹ̀tọ́ bá ti rí pé àṣẹfẹ́ nìyí, àjẹ lọ lórí ẹ̀, wọ́n máa ṣẹ́fẹ́ lòmíì.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan ni sà.
Tó bá tún jẹ lọ lórí ẹnìyẹn, wọ́n tún máa ṣẹ́fẹ́ lòmíì. Nǹkan tó fi ń wọ Yorùbá nìyẹn. Wọ́n dàbọ̀ pé tó bá yìnbọn tùm sókè báyìí láàrin Yorùbá, tó bá tẹ̀ tí ìpààyàn, Yorùbá máa fọ́ká ni. Tẹ ọ̀lẹ ló ń ṣe wá, ọ̀lẹ, ọ̀lẹ.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé, àdúgbò lọ́rí sà o, ẹ ṣé sà.
Nǹkan tó ń ṣe wá nìyẹn.
Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá sórí ètò lọ́jọ́ òní.
Ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ lẹ́ẹ̀kan bí ọ̀rọ̀ bíi méjì ni, àmọ́ kan bẹ́ẹ̀ jẹ́ kíkọ́ sọ. Mo ní ayé bọ̀bọ̀ sọ̀rọ̀ kan jọ kan pé Alájí, ẹ̀ máa wo ọ̀rọ̀ tá à ń fà yìí o. Tí n bá sọ̀rọ̀ lórí program ní tí ìfẹ́ gbàkọ́ rẹ̀, ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ jẹ́ n sọ̀rọ̀. Ayé bọ̀bọ̀ ni mo ń sọ̀rọ̀, àwọn èèyàn attack mi. Tá a bá sọ, wọ́n ní Yorùbá Nation attack àwọn. Wọ́n ní ǹjẹ́ mo mọ̀ pé DJ Babs máa sá lọ kẹ́yìn ní December ni?
Wọ́n sọ bẹ́ẹ̀ ní òní àbá ti sá lọ.
DJ Babs.
Bàbá.
Ayé bọ̀bọ̀ ní gbogbo báwọn ṣe ń sọ̀rọ̀ sí i, wọ́n lóòótọ́ ọ̀rọ̀ làwọn ń bẹ̀yìn Yorùbá Nation sọ. Wọ́n ní ṣùgbọ́n táwọn bá ti sọ̀rọ̀, ńṣe ni gbogbo yín attack àwọn. Ayé bọ̀bọ̀ wa lè máa kódà wọ́n bá mi bẹ́ẹ̀ tiẹ̀ pé tó bá di December, táwọn bá rí yín studio yìí, tẹ́ ẹ̀ bá ti sá lọ, kí n pẹ́ lọ́ọ́ máa lè.
Ah, ok.
Ẹ defend ara yín.
Tẹ́ ẹ bá rí tí mi ò bá wá studio, á jẹ́ pé mo wà Nàìjíríà ni tájọ́ ń ṣe gbogbo n tó wà nílẹ̀ ń bẹ̀.
Kí ló wà nílẹ̀?
Tó bá fi lè mú yín tẹ̀ rí mi studio, Nàìjíríà la wà tá a lọ gan ní àfíjìn tó wà nílẹ̀.
Kí ló wà nílẹ̀?
Ọlọ́run ní gbẹ́ni kankan pamọ́.
Àmì Ọlọ́run.
Àmọ́ DJ Babs, ọ̀rọ̀ tá à ń sọ wá dùn. Ọlọ́run ò ní bójú yín jẹ́.
Àmì Ọlọ́run.
October la wà yìí o.
Bẹ́ẹ̀ ni bàbá.
Òní ní 6 o.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ayé bọ̀bọ̀.
Àwọn mo rí bíi tẹ́ mọ́rọ̀ lọ sẹ́rí, àwọn ń dúpẹ́ pé bàbá wọn ti dé, ó ti mú gbálẹ̀ dé. Ẹ má wọrí, bàbá tiwa náà fẹ́ dé.
Tinubu dé o.
Oh.
Tinubu ò dé o. Kò sí nǹkan kan tó ń jẹ́ Odùduwà Nation ní December, àfi tí àwọn kan bá kàn fẹ́
Wọ́n ti ní káwa sẹ́rí sẹ́rí.
Ẹ àti èlì sọ àlè sọ.
Alájì, ẹni sọ̀rọ̀.
Ọyẹ sọ̀rọ̀.
Ayé bàbá sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé kí ni wọ́n ń wò, kí ni Yorùbá Nation ń wò nígbà tán dìbò Ọ̀ṣun, tán di tèkìtì. Ṣé rí gbogbo ibi tẹ́ ẹ̀ ń darúkọ yẹn, ilẹ̀ Yorùbá ni. Àwọn Yorùbá Nation wọn ò dẹ̀ wà fún jàgídíjàgan. Wọ́n mọ̀ wípé gbogbo nǹkan tẹ̀ ṣe ń ṣe yẹn náà.
Ìgbà tí president lè wá fẹ́ tó pé ẹ fẹ́ stop.
Torí pé wọn ò fẹ́, no, wọn ò sọ pé wọ́n fẹ́ stop ẹ o. Wọ́n kàn sọ pé nǹkan tán fẹ́ leléyìí, ó dẹ̀ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Nǹkan tẹ́ fẹ́ kò
Àwọn kan lọ́nà ẹ̀ máa ṣe olórí orí
Kò yẹ kẹ́ jẹ́ kán dìbò governorship election.
Wọ́n máa ṣe wọ́n ní gómìnà ni? Ṣé Yorùbá Nation ò ní ní gómìnà ni? Á ní gómìnà, á ní governors náà. Ah, ah. Ṣé wọ́n ní ní House of Assembly? Wọ́n ní ní, ṣé wọ́n ní ní?
Yorùbá Nation.
Ẹ lè sọ o.
Ayé bọ̀bọ̀.
Ẹ lè sọ.
Kí ni nǹkan tó dé tẹ, kí ló dé tẹ fi sọ pé, kí ni nǹkan tó dé tẹ fi sọ pé DJ Babs máa sá lọ kàn yìí pé December?
Nítorí pé kò lè work.
DJ Babs.
Bàbá.
Kò lè work ni.
Kí ló dé tẹ fi sọ pé December yẹn no going back náà ni?
Bàbá, ẹ ṣe rí bó ṣe wà yìí, a ti wà ní orí wípé ká máa ṣọ́n tá a máa sọ lórí ètò, torí sẹ́rí wọ́n fẹ́ mọ next plan ni.
Wọ́n fẹ́ mọ, ẹ̀yin ò dẹ̀ fẹ́ sọ next plan.
A dẹ̀ ní jẹ́ kó mọ plan nìyẹn.
But àwọn olóṣèlú máa ń sọ plan sí wọn.
Dúpẹ́ Ibo ló ti ń sọ plan?
Wọ́n á ní àtàbà ti lórí àlefa o, omi ẹ̀rọ làwọn máa ṣe o.
Ṣèbóun náà lọ sọ pé wọ́n lè fi tipa mẹ́ṣin lódò ni wọ́n lè fi tipa.
Ẹnjìnà Bukola Williams, ẹ ṣeun, ẹ sábà ṣí ẹ.
Ẹ jẹ́ àgbẹ̀lá.
Ẹ sẹ́rí, òun lọ sọ yẹn, wọ́n máa change ẹ̀.
Àwọn náà wọ́n tó kà á.
Wọ́n máa change plan wọn.
Ẹ̀yin lẹ tó kà fún.
Wọ́n máa change plan wọn, wọ́n máa change plan wọn. So plan irọ́ lọ́ máa wá sọ fún wa.
Pé ọ̀tọ̀ ni tá máa sọ.
Ọ̀tọ̀ ní tọ́ba Bẹ́ẹ̀ ni, tọ́ba débẹ̀, nǹkan mi lọ́ọ́ máa náwọn ń ṣe.
Ìtí wọ́n ní ṣe náà sọ.
Ọmọ aníṣẹ́ rí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo àgbáyé ló ń ṣe, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní tẹ́ẹ̀rí tẹ́lẹ̀ pé gbogbo àgbáyé ló ń ṣe o.
Òótọ́.
Àmọ́ tí Yorùbá Nation tẹ́ ń sọ, bàbá, December ó ti dé, ẹ̀yin ẹ má worry. Ṣẹ́rí.
Àyà mi sì ń jábẹ̀ ṣe ń sọ̀rọ̀.
Yorùbá Nation, no going back ni.
Now now.
DJ Ayébọ̀bọ̀.
Ó kálukú ló ní slogan.
Ayébọ̀bọ̀, ọ̀rọ̀ kan bẹ tí mo fẹ́ kẹ́ ẹ rò so that kí odi lè gbọ́rọ̀.
Lájẹ́ ń sọ.
Kó odi lè gbọ́rọ̀ la fi máa sọ létí ọmọ ẹ̀.
Létí ọmọ ẹ̀.
Mo fẹ́ rán yín sáwọn ọ̀gá yín. Ẹ jọ, mo fẹ́ kẹ́ ẹ wo gbogbo àgbáyé.
Àwọn kan tiẹ̀ gbọ́ báyìí.
Ṣé wọ́n ń gbọ́ yín? Ẹ máa túbọ̀ bá wa ṣí ẹ̀ gbogbo ẹ̀yìn yẹn wa. Mo fẹ́ kẹ́ ẹ wo gbogbo àgbáyé lásìkò tá a wà yìí. Ṣé ẹ rí gbogbo àgbáyé bó ṣe rí? Ètò ń lọ lágbàáyé ni kẹ́ ẹ fi campaign sí. Kò ń ṣe pé ẹ sọ ọ̀rọ̀ ẹnu dídùn tán, tẹ́ wàá wọlé síbì kan, tẹ́ máa ní ṣe bá rí pàgbáyé ò dáa.
Àwa ló tiẹ̀ kàn báyìí.
Mo fẹ́ kẹ́ ẹ ro bá àgbáyé ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jọ, ayé bọ̀bọ̀, báwo làgbáyé ṣe rí ń sìn? Gbogbo àgbáyé àti Nàìjíríà tẹ́niwé, báwo ló ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí? Ẹ dá mi lóhùn.
Gbogbo àná la mọ̀ pé gbogbo àgbáyé báyìí, inflation high báyìí.
Ó high.
Inflation high.
Ok, ṣé tẹ bá ń campaign, ṣé ẹ máa sọ fáwọn yẹn pé ẹ̀yin èèyàn o, ọ̀wọ́n gógó ni gbogbo tá a mọ̀ rà tá a bá wọlé ti wá o?
Wà o.
Ẹbí alájí kì í tó down. Mo dáhùn lẹ́ẹ̀kan pé inflation high, ó dà pé àwọn Odùduwà Nation ní rárá, kò high. Mo fẹ́ kán down ibi tí ò bá ti high, bóyá nation tí wọ́n ní ò ti high tó lọlẹ̀.
Wọ́n ló high, wọ́n dà wọ́n.
No, kò Mo fẹ́ kó down.
Irọ́, ẹnu irọ́. Irọ́. Ẹni sùúrù.
Wọ́n gbọ́ wa yé ni o.
Ẹni sùúrù. Ẹni sùúrù.
Wọ́n gbọ́ wa yé ni o.
Ẹni sùúrù, ẹni sùúrù, màá dá yín lóhùn. Ẹni tó pè láti UK, inflation high lọ́dọ̀ tàwọn náà o.
Ah,
Wọ́n ẹni sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ìtọ́ bá ń dùn mí nìyẹn, ìtọ́ bá ń dùn mí nìyẹn o, ìtọ́ bá ń dùn mí nìyẹn. Wọ́n ní jẹ́ kí n sọ̀rọ̀ o, wọ́n ní jẹ́ kí n sọ̀rọ̀ o, wọ́n ní jẹ́ kí n sọ̀rọ̀ o. Ẹ bèrè question ni, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ sọ nation tí ń pé kò high, ẹ má sọ̀rọ̀ UK, US.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ̀yin ẹ sọ̀rọ̀ látàárọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Objection, Farouk.
Ọ̀dà lò.
Ọ̀dà, ẹ ní pé inflation high. Ṣé inflation high in UK? Ṣé wọn ò gbádùn ná? Wọn ò gbádùn ọ̀nà tó yọkùlùlù? Wọn ò gbádùn security?
Education.
Ẹ máa gbọ́ o, inflation high ní UK, mo accept. Ẹ ní sùúrù, Libya tó ti pè, Libya tó ti pè o.
Wọ́n láwọn àlejò ń gbádùn.
Àlejò ń gbádùn, onílé ń gbádùn. Ṣé wọn ò níná? Ṣé wọn ò ní social amenities tó ń enjoy?
Security.
Inflation high, mo accept. Ní Ghana tá a wà, ṣé inflation high?
Ẹnjìnìá Bukola, wọ́n lẹ́yìn ẹ̀yin ayébọ̀bọ̀ náà lábá bí nǹkan tó wọ́n, ẹ̀yin náà lábá ń bẹ̀ ayébọ̀bọ̀.
Àwa nìyẹn.
Ẹ̀yìn, ṣé wọn ò gbádùn ná? Ṣé wọn ò gbádùn ná?
Ẹnjìnìá Bukola mí nìyí.
Èmi gan dúró tí wọ́n pé mo wà pẹ̀lú wọn.
Ẹ̀yìn sẹ́rí, ẹ mọ̀ nǹkan tó máa ń yà mí lẹ́nu jù, alájì, ẹ máa ń lo plane dáadáa, bó tiẹ̀ jẹ́ pé àwa ojú títì la máa ń gbà lọ Nàìjíríà.
Àwa náà ń gba títì.
Sẹ́rí, tí plane bá ti move ní Kotoka tó lọ òkè,
Bẹ́ẹ̀ ni.
tó ń lọ, ṣé mọ̀ pé máa rí iná ní everywhere?
Bẹ́ẹ̀ni.
Ẹ bẹ́ẹ̀, tá a máa wò sàlẹ̀ báyìí.
Tá a máa wò sàlẹ̀, tá a máa rí iná.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ ìlú tiyín, tẹ bá fẹ́ fi
Òkùnkùn ní.
Ẹ lò nílùú wa gbogbo wa náà ní.
mọ̀ pé ti débẹ̀, tẹ ti débẹ̀ ìlú tiyín, ìlú tiyín, tẹ bá fẹ́ mọ̀ pé ẹ ti débẹ̀, àwọn ibì kọ̀ọ̀kan lẹ máa ti máa rí náà, àwọn ibi tẹ̀lé rí yẹn,
Ọmọ Nàìjíríà mọ̀.
Generator.
Generator ni.
Ayé bọ̀bọ̀, ẹ gbọ́.
Ẹ no, àwọn òun náà ni ó padà dáhùn. Ṣé APC lórí kó má sí náà ń lò? KPC tó dé, ẹ jẹ́ ká bára wa sòtọ́ ọ̀rọ̀. KPC tó dórí gọ́ọ̀mẹ̀ntì, ṣé náà wà Nàìjíríà?
Wọn ò dẹ̀ promise pé àwọn máa ṣe náà bí.
Ọ̀rọ̀ àtẹ̀yìnwá lè.
Ṣé ń gbọ́?
Wọ́n làwọn máa fix ẹ̀.
Bọ́ olótù, olótù.
Lè máa gégé ọ̀rọ̀ Ọ̀rọ̀ tí mo ti sọ lẹ́ẹ̀kan pé wọ́n ní pé Buhari máa ṣe, kò dẹ̀ ṣe.
Ó dà, ó dà.
So ká tó máa kí máa gégé ọ̀rọ̀ sẹ́yìn. Èmi á sọ nǹkan
Kò sí wàhálà, kò sí wàhálà. Inflation high, èmi ti accept.
Hello sir.
Mo tún pè padà.
Ok.
Mo fẹ́ tẹ̀ láti correct narrative brother tó ń sọ̀rọ̀ yẹn.
Èwo nínú wọn?
Brother tó ń sọ pé inflation high, pé ṣé kò sí inflation ní UK? Ṣé wọ́n enjoy iná? I believe it's Yorùbá Nation.
Mo kàn fẹ́ try láti correct narrative wọn ni. Nǹkan mo dẹ́ fẹ́ correct narrative wọn ni wípé, Aláàjì, ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan, ẹ ní wípé nígbà tí màá kọ́kọ́ kó tó di pé brother yẹn sọ̀rọ̀, ẹ ní ẹ ah, kí ni kí nǹkan tẹ sọ o, nǹkan kan ṣáà lẹ sọ ṣá. Anyway, mi ò rántí nǹkan kan yẹn, but ní UK, ẹ̀hẹ́n, ẹ ń sọ yìí pé nǹkan tó fẹ́ fi campaign, pé kí ni nǹkan tó fẹ́ fi campaign, pé àgbáyé ṣe bí wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní àgbáyé tó fẹ́ fi campaign. Ṣe rí nǹkan tó push sí ẹnu àwọn politicians wa, nǹkan tí most of them wọn tán dẹ̀ ń lack òun ni wípé ọ̀n ní plan, including Tinubu,
Obi.
All of them.
Peter Obi àtàtìkù.
All of them. Ṣe rí ní UK táwọn ń sọ yìí, nígbà tí a fẹ́ tán fẹ́ tí àwọn Conservative tán fẹ́ ṣe election tán ṣe recently, tán fi vote fún Liz Truss nígbà tí Boris Johnson kúrò ńbẹ̀, ó ní kálukú wọn náà jáde náà wá sọ yìí pé táwọn bá débẹ̀.